Why tó ṣe feel pé kò yá ní ₦5 million?
Nǹkan tó fẹ́ ṣe yẹn náà ni kò ṣe. Ìyàwó ti tiẹ̀ control ẹ̀ pé kó má yẹ ẹ̀mí lówó. Ó kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ lẹ́nu ẹ̀jà rẹ̀, kó dákẹ́ ẹnu ẹ̀jà rẹ̀.
Tẹ́ ẹ bá fẹ́ lóko èèyàn lọ́rùn nínú kí n pàdé ọ̀pá mi nìkan ṣẹlẹ̀.
Dúró dé, are you a ritualist? Kí ló fi gbẹ́ ṣe nílé ẹ?
Àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀ ajábí èyí èbí òjò eléyìí tí wọ́n lórúkọ sí láì ní fún ọmọ ẹ ẹ̀fọn wọn ní kó ṣe ariwo pàtàkì ẹ̀fọn ara wọn ni wọ́n fún èèyàn tó kọ̀ọ̀kan kò wá ní ayé mọ́ ẹ̀fọn ara wọn ni wọ́n fún.
Àjẹ́ mi ò ṣàjẹ́ o, mi ò ṣàjẹ́. Oh my God.
Gọ́ọ̀dù kọ́ ayé rè ayé tó tó àkàmàrà. Wọ́n ní ìbínú ò dá nǹkan, sùúrù ní bàbá wa, àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní.
Dúró jayé ti bọ́ gbà o. Dúró jayé ti bọ́ gbà o. Dúró jayé ti bọ́ gbà o.
Bẹ́ẹ̀ kọ́. Ooh, yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Ìwọ ló lọ́mọ, èmi mo lọ́mọ. Bàbá ẹgbẹ́ mọye ọmọ tó bí. Ìyá ọmọ ló lè mẹ́ni tó lọ́mọ. Àbí kí lẹ ti rí sí? Ayé ẹ bá wa dá sí. Eléyìí ju kàyéfì. Oh, mo yá ẹ lówó, dáwó mi padà. You be claiming that you are my brother. Mo yá ẹ lówó, dáwó mi padà. Don't be claiming that you are my brother. So bẹ́ẹ̀ kọ́ lórí. The story is not so. Not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Now let's go. Yeah. Blood is thicker, thicker than water. This one now mind over matter. Everything I did for you go turn to police matter. We go reason family later. Don't be talking shit, don't be talking gutter. Mo yá ẹ lówó, dáwó mi padà. You be claiming that you are my brother. Not so. You are my brother.
Mo kí ẹ kú ìjókòó, a kú àsìkò ọdún, a ṣègbà míì, a ṣègbà míì. Bá a ṣe ṣe ọdún ọdún ní ètí tó ń bọ̀, a tún péjú sí báyìí náà ni, a tún péjú sí.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ wá dákun, àwọn tí ò wá ní ọdún yìí, ẹ bá mọ̀ bí ẹ ṣe bá a máa sọ̀rọ̀. Ọdún kẹtakẹta náà sá ni, kì í ṣe pé ọdọọdún, ọdún kẹtakẹta ni kí wọ́n máa wálé, kàn náà máa wálé, torí òòṣà tí à ń ṣe yìí ńgbọ̀ báyà yìí, irú wa yìí náà á rè bí àgbáre, ẹ̀yìn náà ni ó kù ń díẹ̀. Ẹ̀yìn tí ìdúta àṣẹ ẹ mo tiẹ̀ ń rò mo ní bóyá wáìfù mi ni ò jẹ́ kọ́ wáńgbà náà.
Daddy, èmi kọ́ o. Ah, èmi náà mọ̀ pé mi ò tó bẹ́ẹ̀. Ìgbà tó sọ pé ó yá náà lèmi náà dìde.
Ẹ ṣé gan ni, kò ń ṣòun ní ò jẹ́ kí n wá o. Iṣẹ́ mi ni kò fi bẹ́ẹ̀ fààyè gbà mí. Èyí tí mo wá yìí gan, mo ń rúnra wá ni.
Ọmọ èyí ń sìn, àmọ́ gbogbo ẹ ti ní ìyànjú báyìí sìn. Èyí tí ń bá ní ráyè wá gan, gbogbo ohun tí ọdún bá máa gbà, tọdún bá máa jẹ, màá máa fi ránṣẹ́.
Etí ọ̀nà ọdún gan ló ṣe pàtàkì.
Olóṣè pàtàkì pàtàkì ní tí ọ̀nà dùn.
Ọ̀rọ̀ lórí ó tiẹ̀ yọjú, ó tiẹ̀ yọjú ọmọ ráàyè. Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àáfàá lọkọ tèmi, ó lè má gbà mí láàyè kí n wá o. Èyí tí mo wá yìí gan-an, kí n má dọ̀rọ̀ ẹbí sí méjì ló jẹ́ kí n wá.
Ẹ má gbọ́n tí nù ní sọ sọ̀rọ̀ ló ń sọ yìí. Dákun, sáfà múrí ní òní kọ́ ọmọ wàá ṣe ọdún tiwa. Wo bí àìfẹ́ mọ ọlọ́mọ láìsọ̀rọ̀ olóró, jẹ́ kí múrí ọmọ o wípé ọmọ wá sí ọdún yìí dáadáa ni. Kí ló dé? Ẹ tún fẹ́ pa ọdún eléyìí náà, ẹ tún fẹ́ parun bẹ́ẹ̀ ṣe pé eégún kí ẹ̀jẹ̀ kéégún wọ́n jáde mọ́. Tá a bá ti parí ọdún báyìí, ṣé bẹ́gún ní máa jáde ní lónìí? Wo yí báyìí nísìn, eégún ó ti bọ́ ta, tá ti jẹ, tá ti mu, tá ti pẹlẹ́dẹ̀, tí gbogbo ọmọ àdùn yùngbàyùngbà, tí gbogbo àwọn ọmọ kéékèèké ó ti pé bíbà, tí wọ́n ti mọ̀ pé àjímọ̀gbòdo àjímọ̀gbòdo, òkèlè òkèlè òkèlè, gbọ̀ngbẹ̀dì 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 ìdí gbọ̀ngbẹ̀gbọ̀ngbẹ̀gbà. Ṣé ẹ wá tún ṣe bẹ́ẹ̀? Ẹ tún pélé kò lè ṣeéṣe. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ. Ṣé àbámúrí tó lè jẹ́ kí Kùránì ọ̀parun dìlé rẹ̀?
Olórí ẹbí ni mò ń bá sọ̀rọ̀.
Nígbà náà wà bá mi wí, ṣé ká tó lè pẹ́ lẹ́yìn tí.
Ẹ̀gbọ́n, ẹ ṣe ní sùúrù, gbogbo kíní náà ó ti yanjú. Ṣèyí náà ṣe sọ sí ẹ jẹ́ kíní kó hàn dáadáa sí wọn. Ó yẹ kí ẹ kó hàn sí wọn ni kó lè yé wọn dáadáa. Ẹ ń sọ bíi pé ẹbí ẹlẹ́dẹ̀ ló ń pa yín. Ẹ máa ń jẹ ẹlẹ́dẹ̀ lọ́dọọdún, torí ọdún ẹ̀ máa fi ń jẹ ẹlẹ́dẹ̀. Kò dábẹ́ gbé yẹn. Ẹ má gbé kó máa wò yín bí ẹ pé lébi ni yín lẹ fi ń ṣọdún. Ẹ gẹ̀ tiẹ̀. Tó bá gbọ́dọ̀ ẹlẹ́dẹ̀ ló dẹ̀ ń dá pé bóyá òun ni, èmi lè máa fi ránṣẹ́ sí yín lóṣooṣù. Ọ̀rọ̀ kọ́ ló fẹ́ gbọ́ ọdún eégún lẹ máa jẹ ẹlẹ́dẹ̀.
Bó ṣe ṣe tún mọ́.
Ohun tó yẹ kẹ́ kó yé wọn ni pé kíní yìí òòṣà ọ̀dọ̀ wa ni. Orò ìdílé alẹ́ ti máa ṣe ẹ̀. Ẹ á máa sọ pé òfin jẹ, òfin jẹ, òfin jẹ.
Àfi jẹ́ nǹkan kan.
Ẹ wo, ẹ ti ẹ ní sùúrù, ẹ ní sùúrù, àbọ̀ ọkọ mi, ẹ mọ̀ ní àwa náà ó ṣàṣọ̀sì níwọ̀nba. Ṣé ìwọ náà, ọmọ tó bá ti sọ lẹ́nu, ó ti sàpò ìyàkọ́. Jẹ́ kọ́kọ́ ẹ mọ̀ pé ọdún là ń ṣe, àbí? Ọlọ́run àwa pẹ̀lú wa, àá ṣe mí, ẹ mọ̀ wulẹ̀ bínú.
Àfẹ́ rí ètò ẹ̀tì ẹ̀fẹ́ mọ́ gbàgbé ń gbàgbọ́ tí ọkọ rẹ̀ ṣe ẹ̀ńtàwà ò lè bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn kan ò pé
Òye ẹ̀sìn kan ò pé káwa má sọ̀rọ̀, àwa ò sọ̀rọ̀
ẹ̀sìn kan ò pé káwa má sọ̀rọ̀, àwa ò sọ̀rọ̀ ilé wa o.
Ọkọ ẹ bá nìkan dá.
Ìyàwó.
Ẹ gbà.
Ìyàwó. Owó ló máa fún mi.
Ẹ ra máa mọ tí ẹ owó ni.
Owó ló fún mi. Ó ní táwọ́ ná. Ó ní ná kan tán kó tó rí kan.
Àmín.
Wàá bí sùn, wàá bí wàlẹ̀.
Àmín o.
Wàá kó ò ní kọjá lórí àpáta láì nípa.
Wá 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 wá.
Àmín, àmín.
Owó ló fún mi.
Aya mi.
Wọ́n ṣàdúrà fún mi.
Ṣé o tó fún olówó?
Bẹ́ẹ̀ ni sà.
Owó tó jẹ́ pé ọtí náà ni ó fi mu.
Kí ló kàn ẹ́ ń bẹ̀?
Àgbò lọ́kàn.
Yé! Ó sọ̀rọ̀. Wèrè ni màá.
Tọ̀nàdé, ẹ̀ẹ́gúnlé ayọ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí lè jò fi gàgbọ́n. Ẹ̀ẹ́gúnlé ayọ̀ o. Ọkọ yín ò ní forí sọgí, dákun mọ́ sáré.
Tọ̀nàdé kọ́ mò ń wò yìí.
Ẹ mọ́ sáré, ẹ mọ́ sáré.
Tọ̀nàdé ìwọ kọ́ mò ń wò yìí. Mi rí ẹ, mi rí ẹ, mi rí ẹ. Kó tó de jò mo ti dá abẹ́rẹ́, ẹ̀jẹ̀ mi korò bí ewúro.
Ẹ̀jẹ̀ ọlọ́tí korò náà ni.
Ó tún dáhùn elégbè. Ó kí mi àbí? Ó kí mi o. Ó kí mi. Kò move mi kọ́bọ̀. Bó ṣe wà yìí, rántí pé mo sọ fún ẹ, o ò lè lọ́mọ láyé.
Ọkọ mi máa lọ́mọ láyé lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀
Bàbá nìkan já, kí ló wí náà?
Wá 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 wá.
Bàbá, ṣé ọ̀rọ̀ ló sọ lẹ́nu yìí?
Kintus
Ṣé ọ̀rọ̀ ni dìdìrín sọ lẹ́nu yìí?
Wá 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 wá.
Kilimanjaro.
Ìyá Tọ̀nàdé, ìyá Tọ̀nàdé, má dojú tì mí. Ṣé wàá mọ̀ pé wèrè kan náà tá à ń sìn nínú agboolé wa rè sọ́ọ̀mọ̀?
Tó bá jẹ́ ṣé kò yẹ kó mọ irú ọ̀rọ̀ tó wá máa sọ ni? Ṣé o tó ń sọ yìí ṣé?
Wá gbọ́, wá gbọ́. Bí wọ́n ṣe wà yìí, ìyá lọ jẹ́ fún wa nínú ìdílé wa. Ìyá lọ jẹ́ ẹ̀ ṣe ìyàwó.
Ṣé ọ̀rọ̀ dèdèrè wèrè lọ́wọ́ àmọ́ kàkún?
Ọ̀lẹ́ la yóò gbà lẹ́nu ẹ.
Wo ẹ dákun, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ gúnlẹ̀ láyọ̀,
O ò lè bọ́nú ẹ̀.
Lẹ́nu ẹ.
ẹ gúnlẹ̀ láyọ̀.
O ò lè bọ́nú ẹ̀. Ẹnu ẹ̀ ló wà yẹn.
Ọ̀lẹ́ la yóò gbà lẹ́nu ẹ.
Ọmọ àlè ni ọ, ọmọ kókó.
Mi ní fún ẹnu owó yìí. Mi ní tí n bá kó fún ẹ wàá jẹ́ hero ni. Tó bá dán wò wàá dán tán.
The story is not
Jẹ́ kán sáré, ẹ sáré kẹ́ lè tètè débẹ̀.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan sir.
yeah. The story is
Ó jà ọkọ mi.
Ma?
Ọlọ́run á bá mi ṣọ́ yín. Ẹ wo bàbá, ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀ jàre.
The story is not so.
Ọ̀làdé, dákun, ọ̀rọ̀ kántankàntan tí àbánikàndá ti ń sọ mi ò fẹ́ kọ́ kàkún.
Yeah.
Dákun, torí ọ̀rọ̀ wèrè pátápátá lọ̀rọ̀ tí ń sọ lẹ́nu.
The story is not
Má kàkún. Ẹ ó tiẹ̀ yá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Ṣebí ìyàwó rẹ̀ ọ̀nà ló finú soyún yìí, àbí kó sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n là ń bẹ lọ́hùn.
Ìwọ ló lọ́mọ, èmi mo lọ́mọ. Bàbá ẹgbẹ́ mọ̀ye ọmọ tàbí
Lágbára Ọlọ́run á gbóhùn láyọ̀.
Béwé tí bọ́lára igi tí kì í nigila bẹ́ẹ̀ náà lọ́lọ́run sọjọ́ náà.
ìyá ọmọ lóde mẹ́ni
Àṣẹ, àṣẹ.
Àbí kí lẹ ti rí sí?
Ẹ ṣe rí, mi ní fẹ́ kẹ́ máa bú àbánikọ́ndà.
Ayé ẹ bá wa dá sí. Eléyìí ju kàyéfì.
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Ẹ kàn ń rò pé bóyá ọ̀rọ̀ wèrè ló ń sọ ni.
Ntẹ́mi pẹ̀lú ẹ̀ ṣe máa jọ fà.
Ẹ ní sùúrù màmí. Ṣé rí Olódùmarè tá à ń sọ yìí náà? Bí wọ́n ṣe máa ń ṣiṣẹ́ ńgbà míì kì í yàwọ̀ ẹ̀dá. Ibi tá àrò kàn sí ló máa ń gbà ṣiṣẹ́. Bọ́ àkí ńlá kìí sí ni. Ẹ ṣé. Ọ̀rọ̀ tí àbánikọ́dá máa ń sọ ńgbà kan. Ṣé nígbà táwa náà gbé àwọn ìgbésẹ̀ táwa náà gbé ó jọra wọn. Nígbà táwa náà dẹ̀ gbé ìgbésẹ̀ tá a ro títẹ̀ náà mọ̀ tó ti wa, òun ló jẹ́ kó di pé ìyàwó mi fẹnu ṣoyún.
Now tí result dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé ẹ ní low sperm count. I just want you to know it's not the end of the world. But right now, màá kọ àwọn oògùn kan fún yín. So tí n bá ti kọ fún yín, you can make sure pé ẹ ń lò wọ́n religiously. Ẹ jẹ́ kí n ṣe yẹn fún yín. I don't even want you to be thinking about it at all. It is not the end of the world, sir. So you can take this to the pharmacy and get the drug. Ẹ jọ̀ọ́, ẹ make sure pé ẹ ń lò religiously and kẹ́dẹ̀ ń lò wọ́n bí mo ṣe kọ síbẹ̀ yẹn. Lágbára Ọlọ́run, a máa gbèsè ayọ̀.
Ṣé wàá rí pé ọ̀rọ̀ ẹ̀ òun ṣe pé bóyá àwọn tí àwọn máa kó dànù ni. Àdúrà tẹ́ ti ṣe síwájú mo fẹ́ kẹ́ ṣe máa ṣe. Òun ni.
Yóò máa rúre, yóò rúre, yóò sọ̀re, yóò rúre, yóò sọ̀re.
Lágbára Ọlọ́run, ó máa bí ire.
Ẹ ṣé gan ni.
Ilé ọkọ mi, ẹ sọ̀ láyọ̀ o, ẹ máa rọra o.
Aya mi, ilẹ̀ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ má sáré o, ẹ má sáré o, ẹ dákun.
Jọ ọkọ mi, má sáré o.
Wo aya mi, wo
Ẹ rọra o bàbá.
aya mi, ọ̀dà o, ẹ má sáré dákun, ṣe ti gbọ́, má sáré o,
Yes, sir.
Ó yé mi.
ẹ má sáré o, ẹ káre, ọ̀dà.
Ẹ ṣé sir.
Ó dàbọ̀ o, ẹ rọra o.
Mo tiẹ̀ gbàgbé ọ̀rọ̀ kan tí mo fẹ́ bi léèrè.
Ó ti lọ. Bàbá ó ti lọ, á mọ̀ sọ yẹn.
Mo fẹ́ bi léèrè ọ̀rọ̀ kan ni.
Thank you. Ah, Uncle Bísí. Ẹ kúlẹ̀ o.
Ṣé wà?
Yeah.
Pẹ̀lẹ́.
Yes.
Kí ló ṣe ọ tó wá sí ìpàdé wọn ní Bísí? Ṣé ìwọ tó bá mi sọ nìyẹn?
Ẹ̀gbọ́n, mo mọ̀ wọ́n máa wà níjàre.
Ó mọ̀ mọ̀ máa wà. A jẹ́ wípé ìwọ ti tóbi ju gbogbo àwọn tó wà nípàdé lọ nìyẹn, àbí?
No, kò ń ṣe pé mo dàgbà jù wọ́n lọ. Èmi kàn fi pé ọ̀rọ̀ ká máa borí ká máa bọ̀rìṣà yẹn kò mi kàn like ẹ̀. Ayé ti lajú ju gbogbo yẹn lọ. To me it is somewhat primitive. I understand. Though mi ò ní kẹ́ni tó bá fẹ́ ṣe má ṣe o, but èmi ò mi like ẹ̀.
Ó yé mi. Mo tiẹ̀ like òyìnbó tó tiẹ̀ sọ yẹn. Primitive. Òyìnbó yẹn dùn, ó dùn gan. But sórí nílẹ̀ ayé tàwa yìí, tí ò yé ọ̀pọ̀lọpọ̀ tó yé àwọn bíntín, torí àwọn tí ò yé ló pọ̀. Kò síbi tí a kì í kó adìyẹ alẹ́, àgò ló yàtọ̀. Kò síbi tí ìṣe ò sí. Gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè ayé yìí tọ́lọ́run dá ló ní tó ń ṣe tí wọ́n fi ní ìlọsíwájú lábẹ́lẹ̀. Èyí táwa náà bá dẹ̀ ní, káwa náà gbárùkù tì. Ohun táwọn bàbá bàbá wa fi lé wa lọ́wọ́, táwọn bàbá náà mọ́ tó ń mójú wa tọ̀ yìí, káwa náà gbárùkù tì. Òòṣà kọ́. Ṣé o mọ̀ pé ìjókòó yẹn òòṣà ni wọ́n náà ni? Ẹni oríṣà dáná ń pè lóòṣà. Àwọn àkàndá èèyàn tí wọn náà máa rí, àwọn máa pé àwọn fẹ́ dàbí lágbájá, òòṣà lẹ́ni yẹn. Tó tọ̀nà bá di èèyàn tó ti dòòṣà nìyẹn. Kó dẹ̀ wá kó náà máa bo ẹlẹ́dàá ẹ̀, kó lè lànà fún ẹ, kó lè tẹ́ débi ire, kó lè tẹ́ débi ayọ̀, kó bi ibi kó lọ́nà ẹ, kó bi àrùn kó láyé ẹ, kó bi òṣì kó láyé ẹ.
Ohun tí wọ́n ń sọ nìyẹn. Ìwọ wá nìyẹn kìíní kan ó pì ó tún sọ ìbọn yẹn náà. Ó primitive. Ó ń yọnu. Ó ń yọnu. Ó ti ń dàgbà oṣù ọmọdé mọ́ o. Ó yẹ kó ọ̀nà máa bẹ̀ sí máa gbá kùtù àwọn kan kó máa ibẹ̀ sí máa yí ẹ̀ ń sìn tèmi ò jù yẹn lọ. Tó bá dẹ̀ wọ́n kó gbọ́ máa gbọ́ ish.
Uncle Bisade, ẹ miss gan.
Ṣàlàyé fún un.
Kẹ̀lẹ́ máa wo, it was all fun. I really enjoyed myself. Ṣàrí bẹ́ẹ̀ ṣe wá ẹ̀, gbogbo èèyàn kàn ń béèrè yín ni. Bísádé dà, Bísádé dà, Bísádé dà. Wo ẹ máa try kẹ́ máa wá. Kò ní meaning now. Ṣé mo nǹkan tẹ̀yìn kà kalẹ̀ yìí? Bí mi náà ṣe máa ń feel tẹ́lẹ̀ nìyẹn pé ẹ there two days, there two that. Bó mo ṣe wá marry sí family yìí, máa rí pé kò tiẹ̀ rí bí èmi náà ṣe gbé tẹ́lẹ̀. Ah, kò lè now. Oh.
Okay, ẹ ṣé gan, mo appreciate yín. Ẹ màá yọjú sáwọn family lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So, but ọ̀rọ̀ olórìṣà yẹn lèmi ò kàn mi really like ṣá.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, bẹ́ẹ̀ni sọ̀rọ̀.
Ẹ mọ̀ nǹkan, èmi tí wàá fún yín ní additional names orúkọ yín sí. Màmá pè yín ní Òrìṣà Bísádé.
Irọ́ kì í ṣe èmi àti yín.
Ó ẹ ṣọlá ti pé màámi torí wọ́n ń béèrè yẹn gan-an.
Wọ́n bẹ̀rẹ̀
Ẹ mo ti bá wọn sọ̀rọ̀, èmi àti wọn ti sọ̀rọ̀.
wọ́n tẹ̀ fẹ́ gbóúnjẹ fún yín. But bọ̀dá yóò jẹ́ kí n gbà á lọ́wọ́ wọn.
Ah, ẹ ṣe dáadáa.
O fẹ́ jó oúnjẹ òòṣà. O fẹ́ jó oúnjẹ òrìṣà, oúnjẹ òrìṣà.
Oúnjẹ òrìṣà, oúnjẹ mọ́mí ò ń ṣe oúnjẹ òrìṣà.
O fẹ́ jó oúnjẹ òrìṣà, ìwọ fẹ́ jó oúnjẹ òrìṣà nìyẹn. Bẹ́ẹ̀ gbọ́.
Oúnjẹ mọ́mí ò ń ṣe oúnjẹ òrìṣà.
Bóòlì.
Wà ókè. Àtàrò ti jínú ilé lẹ́wà, òun ló ti ń ṣe káàkiri. Kí ló dé with your condition? Ó dé má sinmi náà.
Darling, here we go again. Tí mo bá gbé gbá, olóyún. Tí mo bá gbà wò, ṣé o mọ̀ pé olóyún ni? But darling, inú ni mo lóyún sí náà, kì í ṣe apá. Don't you know that gbogbo nǹkan tí mo ń ṣe yìí, mo kàn exercise ara mi ni.
Mi ò jiyàn. Bọ̀ máa ṣe níwọ̀ntúnwọ̀nsì díẹ̀díẹ̀ ni. Ah, mi ì fẹ́ fún wàhálà náà. Yẹ kó yẹ jù bẹ́ẹ̀ lọ.
Okay. Ó ti yé mi ti gbọ́. Oh, darling, please. Tí mo bá ṣe tán, mo fẹ́ jáde. Mo dẹ̀ fẹ́ kó gbé mi lọ.
Ó ń bò ló lọ náà.
Ń lọ fún antenatal.
Ṣé a lè sọ́dọ̀ làbọ́jọ́ mi ni? Mi ì lè gbé ẹnu jẹ́ ìsinmi jẹ́ jọ̀ọ́ náà.
Ẹ kúlé o.
Ah, báwo ni?
Bàbá ọkọ mi tí ò bad.
Màmá nìyẹn, ṣé wàá pa?
Ẹ ò lẹ ṣe.
Ìyá ìbejì of life.
Báwo dẹ̀ níbi tẹ́ lọ?
Ah, láàárín èmi àti tójú bá pọ̀ fìrí, àmì ìta bá pọ̀ jù báyìí lọ, àá sọ.
Okay, mo ti gbọ́.
Ah, ah, màmá ìbejì, ṣó kick ṣá?
Oh, very well.
Ah, ah, àfọ̀n agbókó tó wọ̀ wọ́n.
Àmín, àmín, àmín.
Tẹ bá ṣe ń fi ọ̀tún kúnlẹ̀ báyìí, màá máa fòsì dìde ni.
Àmín.
In fact, ẹ̀ tún wá mọ́wọ́ ẹ̀ fi jó ṣàkóṣàkó. Because on the seventh day lásán, a máa ṣe némì.
Hey!
Ẹ wo Mr.
Ṣé
Yorùbá, ìkọlù ló ń kọ́ àwọn èdè Yorùbá ẹjọ́ mẹ́ta ẹ àfọ̀gbó àti ìkíní kan wọ̀. Ìwọ ọ̀dẹ̀ mọ̀ yẹn, ó dàbò ṣe dé sí ọmọ rẹ̀. Bàbá mi gbé lẹ́wà débi kan, ó ti rẹ mí, mi lè ṣe ọkọ̀ for now, mo fẹ́ rest ẹ́.
No problem, sir.
Má ti fi yẹn sinmi, okay? All right. Ẹ fẹ́ mọ̀ nǹkan ní kitchen mo bọ́ jù.
Okay.
Kí ló fẹ́ mú o?
Ah, mo ti gbọ́.
Ẹ jẹ́ kí mi náà sọ̀rọ̀ kí n sáré ṣe one or two things.
Oh, okay, all right.
All right, so, ẹ jẹ́ mi lọ sí.
Take it easy pẹ̀lú nǹkan tó mú dání yẹn o.
Kò sí wàhálà, ọmọ.
Kò sáàbò jẹ̀dí lé o.
Máa rí màá tẹ̀lé.
Ah, ah, Olúwa sẹ̀mí. Ó sọ fún mi pé ó ní gist fún mi náà.
Ẹ tètè gbàgbé ọ̀rọ̀ fa.
Tó bá sọ̀rọ̀ tí ọmọ mo máa ń fọ́ nìkan.
Kíní kan ni mo ṣàkíyèsí fa.
Okay.
Àwọn èèyàn làákàrè wọn yìí sábà tètè lọbẹ̀. Àwa tá a bá ń ṣiṣẹ́ ṣọ́gbàṣọ́gbà báyìí, wọ́n máa ń rò pé bóyá eré ibú ni àbí àríbá ti ṣe nù. Bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ n fi nǹkan kan ṣàkíyèsí yín. Àwọn èèyàn láyé wọ́n mọ̀ sáré ìgbòkègbodò, ìgbòkègbodò, ìgbòkègbodò wípé kí àwọn lè rówó ilé san. Ilé ọ̀fẹ́, wọ́n tún jẹun tó bá wù mí, wọ́n tún gbowó tó sùn bá parí. Ọba ni mí, ìgbádùn yàrá yòlò ní ipò ọlá mo wà. Ẹ sọ fún mi ṣe kí ni ṣe? Kí n sí géètì, kí n tì í, kí n sí géètì, kí n tì í. Ẹ wo, ẹ má jà tanra wa jẹ o. Ṣé ẹ rí àwọn kan máa ń kọ́lé sílùú òkè, kọ́lé sí Èkó tí wọ́n gba òkè òkun lọ. Ọdún kan, ọdún kejì, ọdún kẹta, kódà ọdún mẹ́rin lòmíì sọdún 10 kò ní wálé. Àwa là máa ń lọlé. Bàbá, ó wù mí níjọ́ kan kẹ́ Ẹ̀yin náà wá tọ́ ìgbádùn táwa máa ń jẹ, àwa tá a máa ń sọ́gbà.
Ẹ́ ah, ó ti sọ̀rọ̀ ọlọ́pọlọ tẹ́lẹ̀, ó wá lélẹ́yìí tó tún tì bọ́ ń sìn.
Ẹ ó tọrọ mọ́ sòrò sọ.
Ṣé but seriously, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ o.
Ìyá wa náà ń bọ̀ yìí o.
Ah, ṣé ẹ ti ṣe tán ni?
Báwo? Ẹ mo ṣe tán, ẹ fún mi.
Ẹ ó yẹ ẹ já lọ.
Ṣé nǹkan tí mò ń bẹ́gbọ̀n yín sọ lẹ́ẹ̀kan lẹ́yìn kákùn? Ìmọ̀ ń bá a ṣeré màá ní mo kàn ń wáìnì ẹ̀ ni.
Ah, no, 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 no. Ah, ẹ lè máa di ikùn mọ́ steering kẹ́ máa wo ara yín now.
Uncle Bisade, Second Street ni mò ń lọ. Mo lè manage, mo lè drive.
Are you sure you'll be okay?
Very sure.
Well, tó bá yẹ kí bẹ́ẹ̀ fẹ́ nìyẹn. No problem.
Exercise ni fún àwa olóyún.
Okay, get a nice day.
All right, I will. You too.
Ìyá wa, kí n sí i.
Eh? Ṣé máa fò tẹ́lẹ̀ ni? Wọ́n ṣe kò ń ṣì.
Mo ní béèrè náà ni.
Má ṣì.
Kí n sí i.
Bá mi ṣí, bá mi ṣí. Ṣé mo fẹ́ fò ni?
Ó ti tán náà. Ẹ ti kọjú sí mi, ẹ yíwọ́ ẹ báyìí. Ẹ má bọ̀. Ẹ̀hẹ́n. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ee, kó má lọ bẹ́ẹ̀. Kó má lọ bẹ́ẹ̀.
Báwo la ṣe ń ṣe báyìí ọmọ yóò yìí? Ǹjẹ́ ní kò jẹ́ kán gbé ẹ lọ, ó ní irọ́, irọ́, irọ́. Wọ́n mú pé láì láti nǹkan tí ò pick ẹ̀ ń sìn. Irú kí ló gbélé yìí sí? Ẹ ká máa wà wá lọ. Nǹkan bá kí wọ́n máa stress.
Yeah, ẹ káalẹ́ sir, Mr. Tonodi.
Ẹ mo ti ń pe fóònù ẹ̀ láti nǹkan kò gbé.
Congratulations. Ìyàwó yín bímọ like 5 minutes ago, so mo ní ká inform yín.
Ó ti bímọ. Ó kàn sọ pé òun fẹ́ wá fún antenatal ni. Nǹkan tó sọ fún mi nìyẹn.
Yeah. So mo ní kí n inform yín.
Ẹ bọ̀ pẹ́ mọ̀ kan, I am on my way. Mo ń bọ̀. Ẹ ṣé gan ni.
All right, all right. Yeah, ẹ ṣé gan. Ẹ ṣé gan. Thanks.
Owó yóò lọ́ọ́ máa jẹ pa.
Ebi ló wà.
Ah, ẹ rà, yes sir.
Ó ti ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ jìnnà, ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ mo kí ẹ kú oríire.
Ah, Ọlọ́run ṣeun.
Ìyàwó ẹ̀ ti bímọ.
Ah, Ọlọ́run ṣeun. Ah, síbo.
Ayọ̀ abara mi ní.
Hospital náà ni. Dókítà ṣe pè mí tán sìn ní pé ó ti bímọ lọ hospital.
Ó fọ́ ni o. So wọ́n scope mi nígbà tó ń jáde lẹ́ẹ̀kan tó láwọn lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn tí mo ní mo fẹ́ drop wọn off.
Bó ṣe yà lọ́nà ló yé mi náà lẹ́nu.
Ọlọ́run ṣeun.
Ìyá lọ ṣí gate fún mi jọ.
Ọ̀gá, ẹ kú oríire. Ẹ wo ọmọ ẹlẹ́nìkan bí wẹ́rẹ́ yìí sẹ́rí Yasaki ìlà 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 èyí ò mọ gbàdí káàkiri bí ẹ ṣe ń gbàdí ní ọmọ gbòòrò mo gbòòrò lọ́dọ̀ sẹ̀lẹ̀ kó tó di pé wọ́n bí tájù kékeré hùn.
Lọ ṣí gate.
Ọ̀gá, mo bá yín yọ̀ ayọ̀ rè.
Lọ ṣí gate. Lọ ṣí gate. Lọ ṣí gate. Lọ ṣí gate. Lọ ṣí gate.
Ọlọ́run ṣeun.
Jàre jàre jàre.
Ok, ẹ jẹ́ kí n sílẹ̀.
Adé fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé.
Yóò ṣẹ kò ní ṣàìṣe ọmọ rúmọlẹ̀ ló ń wúre.
Ó yá gbà ó, gbà ó. Ó ní bàbá pé kíbi ó sùn ibi a sì sùn. Ó ní bàbá ní kó fò a sì fò. A fò àrìbàdà yàpá ìbàdà yàpá ní ìṣẹ̀lẹ̀ yèyé mi. Ìyá rẹ̀ ti
Kò ní ṣàìṣe ọmọ rúmọlẹ̀ ló ń wúre. Yóò ṣẹ kò ní ṣàìṣe ọmọ rúmọlẹ̀ ló ń wúre.
bọ́bá jẹ́ bẹ́ẹ̀ bá ní tọ́jú ọmọ wa ní àmàdí àmọ́.
Yóò ṣẹ kò ní ṣàìṣe ọmọ rúmọlẹ̀ ló ń wúre.
Ayọ̀ abala títí o, ọmọ wa ni o. A tún ti lẹ́ẹ̀kan sí nínú ìdílé yìí. Ìyá mi, ẹ kú oríire. Ẹ gbà.
Báwo la ṣe ń ṣe báyìí ọmọ yóò yìí? Ǹjẹ́ ní kò jẹ́ kán gbé ẹ lọ, ó ní irọ́, irọ́, irọ́. Wọ́n mú pé láì láti nǹkan tí ò pick ẹ̀ ń sìn. Irú kí ló gbélé yìí sí? Ẹ ká máa wà wá lọ. Nǹkan bá kí wọ́n máa stress.
Exercise ni fún àwa olóyún.
Okay, get a nice day.
All right, I will.
Ìyá wa, kí n sí i.
Eh? Ṣé máa fò tẹ́lẹ̀ ni? Wọ́n ṣe kò ń ṣì.
Mo ní béèrè náà ni. Kí n sí i.
Bá mi ṣí, bá mi ṣí. Ṣé mo fẹ́ fò?
Ó ti tán náà. Ẹ ti kọjú sí mi, ẹ yíwọ́ ẹ báyìí. Ẹ má bọ̀. Ẹ̀hẹ́n. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ee, kó má lọ bẹ́ẹ̀. Kó má lọ bẹ́ẹ̀.
Báwo la ṣe ń ṣe báyìí ọmọ yóò yìí? Ǹjẹ́ ní kò jẹ́ kán gbé ẹ lọ, ó ní irọ́, irọ́, irọ́. Wọ́n mú pé láì láti nǹkan tí ò pick ẹ̀ ń sìn. Irú kí ló gbélé yìí sí? Ẹ ká máa wà wá lọ. Nǹkan bá kí wọ́n máa stress.
Yeah, ẹ káalẹ́ sir, Mr. Tonodi.
Ẹ mo ti ń pe fóònù ẹ̀ láti nǹkan kò gbé.
Congratulations. Ìyàwó yín bímọ like 5 minutes ago, so mo ní ká inform yín.
Ó ti bímọ. But ó kàn sọ pé òun fẹ́ wá fún antenatal ni. Nǹkan tó sọ fún mi nìyẹn.
Yeah. So mo ní kí n inform yín.
Ẹ bọ̀ pẹ́ mọ̀ kan, I am on my way. Mo ń bọ̀. Ẹ ṣé gan ni.
All right, all right. Yeah, ẹ ṣé gan. Ẹ ṣé gan. Thanks.
Owó yóò lọ́ọ́ máa jẹ pa.
Ebi ló wà.
Ah, ẹ rà, yes sir.
Ó ti ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ jìnnà, ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ mo kí ẹ kú oríire.
Ah, Ọlọ́run ṣeun.
Ìyàwó ẹ̀ ti bímọ.
Ah, Ọlọ́run ṣeun. Ah, síbo.
Ayọ̀ abara mi ní.
Hospital náà ni.
Ah,
Dókítà ṣe pè mí tán sìn ní pé ó ti bímọ lọ hospital.
ó fọ́ ni o. So wọ́n scope mi nígbà tó ń jáde lẹ́ẹ̀kan tó láwọn lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn tí mo ní mo fẹ́ drop wọn off.
Bó ṣe yà lọ́nà ló yé mi náà lẹ́nu.
Ọlọ́run ṣeun.
Ìyá lọ ṣí gate fún mi jọ.
Ọ̀gá, ẹ kú oríire. Ẹ wo ọmọ ẹlẹ́nìkan bí wẹ́rẹ́ yìí sẹ́rí Yasaki ìlà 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 èyí ò mọ gbàdí káàkiri bí ẹ ṣe ń gbàdí ní ọmọ gbòòrò mo gbòòrò lọ́dọ̀ sẹ̀lẹ̀ kó tó di pé wọ́n bí tájù kékeré hùn.
Lọ ṣí gate.
Ọ̀gá, mo bá yín yọ̀ ayọ̀ rè.
Lọ ṣí gate. Lọ ṣí gate. Lọ ṣí gate. Lọ ṣí gate. Lọ ṣí gate.
Ọlọ́run ṣeun.
Jàre jàre jàre.
Ok, ẹ jẹ́ kí n sílẹ̀.
Adé fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé.
Yóò ṣẹ kò ní ṣàìṣe ọmọ rúmọlẹ̀ ló ń wúre.
Ó yá gbà ó, gbà ó. Ó ní bàbá pé kíbi ó sùn ibi a sì sùn. Ó ní bàbá ní kó fò a sì fò. A fò àrìbàdà yàpá ìbàdà yàpá ní ìṣẹ̀lẹ̀ yèyé mi. Ìyá rẹ̀ ti.
Kò ní ṣàìṣe ọmọ rúmọlẹ̀ ló ń wúre. Yóò ṣẹ kò ní ṣàìṣe ọmọ rúmọlẹ̀ ló ń wúre.
Bọ́bá jẹ́ bẹ́ẹ̀ bá ní tọ́jú ọmọ wa ní àmàdí àmọ́.
Yóò ṣẹ kò ní ṣàìṣe ọmọ rúmọlẹ̀ ló ń wúre.
Ayọ̀ abala títí o, ọmọ wa ni o. A tún ti lẹ́ẹ̀kan sí nínú ìdílé yìí. Ìyá mi, ẹ kú oríire. Ẹ gbà.
Ẹ má wọ àwọn wèrè. Èwo ni òṣọmọ? Ẹ gbé wá bí, ẹ gbé wá bí. Ọmọ rẹ, ọmọ rẹ, everybody. Yeah! Ayayayaya. Bí mo dúró, bí mo wúre, ire mi. Àwọn ọ̀dẹ̀, àwọn ọ̀dẹ̀. Ta lọ́mọ àlè, ta lọ́mọ ọkọ? Kò sẹ́ni tó mọ̀.
Ẹ kú oríire o! A kú oríire o! Àbánikádà nǹkan lè wọ̀ kúta. Ta ló bímọ? Tọ̀nàdé ni. Tọ̀nàdé ló bímọ. Ọmọ òun ló wá gbé wálé la gbé lọ dí òòṣà láti yẹ̀ wò sí ọmọ wa ni àbọ̀mọ wa kọ́. Òòṣà sì láwà lání. Ìjó ló kù lẹ́yìn ẹ̀.
Tọ̀nàdé ló bímọ.
Ó Tọ̀nàdé ni.
Tọ̀nàdé là.
Ó ti lọ, àwọn ti lọ.
Ó ti lọ.
Ó ti lọ.
Kò fún mi lówó ọtí ọmọ.
Ìgbà wo náà pẹ́ bọ́mọ ẹbí ni wọ́n sì ọ̀yọ́ kọ́ wà ń bẹ̀. Ọyọ wà ń bẹ̀.
Kò lè fọmọ sáyé lọ. Kò lè fọmọ sáyé lọ.
Ọmọ rẹ̀ là ń fún nǹkan kò sì ní sọmọ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Bẹ́ẹ̀ mo sọ. Bẹ́ẹ̀ mo. Ṣéjọ́ ni. Ọtí ẹ ń bọ̀, mò ń bọ̀ sẹ́.
Ẹ fún mi lọ́tí. Onírọ̀ ni ẹ ò lè.
Mo èmi obìnrin ẹrú ẹ̀ lọ́wọ́ mi rí. Kí ni à ń bọ̀ tí ṣe? Ẹjọ́ màdé, ẹjọ́ màdé, ẹjọ́, ẹjọ́.
Tata Emeka Ọlọ́run. Mo rọ́wọ́ ẹ, mo rọ́wọ́ ẹ, kò sí wèrè. Mo ṣe wọ ìlú náà ni. Mo ṣe dédé ẹ, kò sí wèrè, o ṣe, God bless you. Wàá máa gbá bọ́ọ̀ score ní òní sórí burúkú. Ìyàwó náà máa pè padà, máa pè padà.
Kí ló ń ṣẹlẹ̀? Kí lẹ ní? Ok, ṣe ní.
Bísádé.
Ah.
Ojú mi ò lè tàn mí yẹn. Ọ̀wọ́ ire. Ẹgbàá mi kẹ́.
Ó ga o.
Bísádé, Bísádé.
Ìwọ mo rí láì gba change yìí.
Ọmọ kàtà.
Ìgbà wo ló wọ́ tán?
Ilé ṣàpè last week ni o. Báwo ni things?
Ó sọ fún mi pé o ti dé náà.
Ẹ àmì sọ fún gbogbo èèyàn, má bínú o, mo try.
Èmi wá ní gbogbo èèyàn.
Ẹ má bínú sí mi. Mo try láti mo ní kí n kọ́kọ́ rest díẹ̀ náà.
Ẹgbẹ́ ní ẹ o.
Mo mọ̀ tó bá ti bẹ̀rẹ̀ sí ní jáde sí. Mi ò lè ráyè rest yẹn. Báwo ni things?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣe.
Ojú ẹ̀ ń dán, ẹ̀gbọ́n kọ̀.
Èmi ló yẹ kí n sọ fún ọ pójú ẹ̀ ń dán. Ẹ̀gbọ́n wa o.
Lọ ga, báwo ni gbogbo ẹ̀?
Ọlọ́run ṣe.
Mo dẹ̀ gbọ́ ẹ kú ewu ọmọ ti ẹ̀gbọ́n o.
Ó fọ́ ni lẹ́yìn ọmọ tó ti tún fẹ́ gbàbúrò.
Irọ́ ni o.
Ọlọ́run.
Ẹ ó mọ̀ èmi náà nájẹ̀. Mi ò lè gbọ́ torí pé mi ò sí nílẹ̀.
Ọ̀tọ̀ ni.
Ìgbà tí mo dé last week náà ni ara àwọn guys tá máa ń pàdé ní ibi tá a máa ń ṣe fàájì náà sọ mi pé ah pẹpẹ sí o, ẹ̀gbọ́n rẹ o, ìyàwó ẹ̀ bímọ. Mo dé ah ah ó ga. Kò dẹ̀ sígbà tí yóò lè kíyàn kú ewu ọmọ tíyàn bá ti ríra yàn.
Bẹ́ẹ̀ni.
Ah ah ó ga gan bàbá. Kí ló wà? Kí ló ṣẹlẹ̀ gangan? Ah ah ìsàdé mọ́mì náà ńkọ́?
Ọmọ kò sígìrì o. Èmi gan ti mọ́mí wa, mọ́mí wa. Ṣé wọn kí mo ti kúrò lọ́dọ̀ ẹ̀gbọ́n?
Kí ló ṣẹlẹ̀? Ṣé ìjà ni?
No, not at all. Ṣé kò tó bẹ́ẹ̀ náà ni? Tọmọdé bá tó lọ́kọ yẹ kó lọ́kọ náà.
Yá, ó tiẹ̀ sí di big boy nísìnyí. Ìwọ náà gbọ́dọ̀ wá nǹkan ṣe, gbọ́dọ̀ jáde sọ̀rọ̀ ara ẹ̀. Kò sí wèrè bá wa ni. Kí ló ń lọ? Kí ló ń lọ ń flọ̀?
Ìwọ ló yẹ kí n bí ojú ẹ̀ ń dán náà. Fọ̀nà hàn mí náà. Because as for me, èmi ń gbà kiri ni o. Ó ṣáà mọ̀ náà.
Kò sí wèrè, no worry. Àwọn mú ẹwà ká, kò sí problem. Máa mú ẹwà, a máa sọ.
Ọ̀ṣẹ́ ọ̀rẹ́ mi. Ẹ barman.
Ní sùúrù á fún ẹ. Kí ló fẹ́ mu?
Mo ti ń bá a sọ tẹ́lẹ̀ náà. Débọ̀ Débọ̀.
Ẹ pàdé ẹ.
Kí ló ń ṣẹlẹ̀? O ṣáà ti lo òògùn tí báyìí.
Ó mi ò mú ọ.
Ó yá sọ̀rọ̀ ara ẹ̀, ó ń ṣàlejò náà.
Àbí náà. Mo mọ ẹni tí mo wà. Bẹ́ẹ̀ni, ọ ẹ pa mí ni. Ọmọ mi yẹn mad.
Òun complain rùn, ṣó fẹ́ fi wé ti north?
Ọ̀la.
Báwo ni?
Wàhálà sí.
Ara sà.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ojú ẹ rèé.
Ọlọ́run.
Jókòó, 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 jókòó.
Ẹ ṣe sọ.
Níbo ni bọ́ọ̀lù ti lọ wọ́ jáde?
Káàkiri káàkiri ni bọ̀dá. Ọlọ́run kò yí sí rárá. Iṣẹ́ yìí náà ni.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Kò yẹ kó ọmọkùnrin máa ṣọ̀lẹ. Kò yẹ kó ọmọkùnrin máa dúró de ohun tó dẹ̀ tí wàá gba ayé kan sìn. Unmerited favour. Ìyẹn ló gba ayé kan sìn. Bá bèèrè lọ́wọ́ lómi, bá lè ṣọlẹ̀. Unmerited favour ni. Kí iṣẹ́ wo ló ń ṣe gangan kò sí pàtó. Báwo ló ṣe wá lówó lọ́wọ́? Ọlọ́run ló ṣe. Ń ta kò sí láyé báyìí nìyẹn. Bí wọ́n bá ti ní iṣẹ́ tó ń ṣe lọ́wọ́, Ọlọ́run á bùkún iṣẹ́ ọwọ́ ẹ̀ ní Bíbélì sọ. Ó dà bẹ́ẹ̀. Ẹ tí mo wá, kí ló ṣẹlẹ̀? Omi ló ń mú ni.
Ah, mi ò mú nǹkan kan for now.
Ẹ má tiẹ̀ dàbí sáré lóhùn. Tó o bá mu tí mo dà bẹ́ẹ̀. Torí èsì bá lóhùn òfin gbámọ̀ tó fínlẹ̀ kò lè parun.
Ẹ ṣe sà.
Kí ló ṣẹlẹ̀?
Mo wá ra ìbọ̀dá ní àyẹ̀wò káàkiri káàkiri ní lọ.
Ẹ̀gbọ́n, mo wá rí yín ni o.
Àṣé káwa tẹ̀ ń gbà ẹ̀.
No, nǹkan tóun náà tó yẹ kó gbọ́ sí ni. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe business kan ni. Business yẹn dẹ̀ wà lucrative gan.
Irú business wa ni?
Charcoal business.
Èédú.
Bẹ́ẹ̀ni, èédú sir.
Ṣé business èédú ló lórí tó yẹn náà?
Ah, owó ńlá nìyẹn bọ̀dá o. Ṣé ẹ mọ̀ pé àwọn business kan wà tó jẹ́ pé àwọn èèyàn fojú sí lára. Ah, owó ni wọ́n introduce èmi náà sí ni. Wọ́n ṣe introduce mi sí tí mo débẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Àwọn lèmi náà ń ṣe ń sìn. Torí ẹ̀ lẹ ṣe rí mi mọ́. Òun ni mò ń ṣe this day. Owó dẹ̀ wà ń bẹ̀ gan. Ṣé rí àwọn ìlú kéékèèké yẹn nílùú òkè ibẹ̀ la máa ń lọ. Àwọn Làǹlátẹ̀, Ìsẹ́yìn yẹn. So tí a bá ti lọ síbẹ̀, àwọn villages wọn yẹn, a máa lọ ra àwọn èédú. Èédú yẹn tí a bá ti rà wọ́n, a máa rà wọ́n ní cheaper price látọwọ́ àwọn bàbá yẹn. Tí a bá ti rà báàgì kan ní gbogbo owó tó bá dé látọ̀dọ̀ wọn, ₦700. Táwa bá máa gbé dé Èkó àti mọ́tò àti gbogbo ẹ̀, tí a bá ṣe àtàwọn tó bá wà rù lọ́hùn, ó máa bọ́ sí bí 1,500 dé Èkó gangan. Tí a bá dẹ̀ ti fẹ́ ta láti Èkó, a máa ta ní 3,000 or 3,100. A máa wá ra àwọn larger quantity. Ó máa pọ̀ tó jẹ́ bí èyí tí mọ́tò méjì àwọn bọ́lẹ̀kájà bárígò yẹn tán lè kó ni. So ó wà profitable gan. Tí èèyàn bá ra nǹkan ní 1,500 tó dẹ̀ ta ní 3,100, 3,000, tí èèyàn rí èrè 1,600 lórí bag kan. Ẹ̀gbọ́n, business gidi ni o. Ṣé mo àwọn business tó mú owó wá gan táwọn èèyàn fojú sí lára. So òun lèmi ṣe sọ fún òun pé tó bá ní interest, ẹ máa sọ ọ̀rẹ́ mi. Òun ni mo ṣe ní kí n fi tó létí.
So ṣe ti ṣe cost overhead, logistics gbogbo ẹ̀ ṣe ọ̀.
Bẹ́ẹ̀ ni sir, everything.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ṣì máa jèrè yẹn náà.
Bẹ́ẹ̀ ni. So òun ni mo ṣe sọ fún pé, ah, ọ̀rẹ́ mi wò ó, ohun tèmi dọ́gbọ́n ṣe rèé o. Tí wọ́n náà bá lówó o lè ṣe irú ẹ o.
Ẹ bí èlò wà ní ọ̀dọ̀ wa?
2 million ni mo fẹ́ fi invest for a start, sir.
2 million. Ìwọ tó wá fẹ́ ṣòwò gan fúnra rẹ̀, èlò ló ti rí?
Mo ti try, sir. Mo ní 800,000, sir.
Mi ò lè gbà o. Bá ní mo wúwo báyìí mo pa. Mo fúyẹ́ ju ẹ̀gbọ́n òun lọ. Kò sówó ńlẹ̀ ńsìn tí mo lè yá ẹ.
Ẹ̀gbọ́n mi, jọ̀ọ́ náà. Ẹ̀yin náà ni last hope mi. That's why I've come to you.
Má ṣì mí gbọ́, má ṣì mí gbọ́. Mo sọ lẹ́ẹ̀kan èèyàn lè fúyẹ́ kó lòun wúwo. Tí bá sọ pé mo wà máa wọ̀, máa wọ̀, mo tán ẹ ni. Tí bá ní mo gbá ilé ńsìn, mo gbá ìta, mo gbára mi káàkiri káàkiri. Tí n bá rí ₦300,000, mo gbìyànjú ni.
Uncle Bisade.
Ah, màmá nìyẹn.
Uncle Debo.
Ẹ àǹtí, àwa nìyẹn mà.
Ojú yín rèé. Ẹ máa ń tóbi sí i.
Nàìjíríà yìí náà ni.
Èmi gan náà rí bẹ́ẹ̀. Darling, jọ̀wọ́ mo fẹ́ sáré rẹ̀.
Àbí bọ̀, ń bọ̀.
Ok, ẹ bá kẹ́ bá yà. Ọlọ́run, dá kéèyàn ní ìyànṣá. Ẹ ah.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ pátápátá ni mo gbọ́. Mo wá fẹ́ kó wo ọ̀rọ̀ yìí báyìí. Sórí owó tí Uncle Bísádé béèrè yẹn, tó bá fún wọn, lójú tèmi bíi pé o dá wọn lókòwò ni. Ogun ẹ̀gbọ́n mi ẹ mú wálé ni, ẹ mú wá lọ́la, kò ní sí ńbẹ̀. Àbí?
Lẹ́wà,
Hmm?
ọ̀rọ̀ tí ẹ ní ó yé mi, tèmi ó yé ẹ. Sórí gbogbo nǹkan tó sọ yìí pátápátá ló yé mi. Àmọ́ ṣe bí mo ṣe sọ fóònù náà sálẹ̀, èèyàn ò lè wúwo kó lóun fúyẹ́.
Yeah.
Ìwọ náà dẹ̀ mọ nǹkan tí mo dá wálé ńsìn tó wà níwájú èmi nǹkan tí mò ń ṣe. So níbo ni mo fẹ́ rí 1.2 million fún? Mi ì lè rí. Àbí tí máa pa á fàbúrò mi ni kó wá gbẹ̀mí sókè kí wọ́n máa yí báyìí, kí máa yí báyìí, kí máa yí báyìí.
No. Oh, no. Yeah.
Mi ì lè rí.
Okay. Èló ni wọ́n lè yá wọn lówó yìí?
Èlò. Tí n bá gbára mi ní gbára mi ń ta gbára mi everywhere. Mi tí n bá rí 200,000, mo gbìyànjú ni. Mo gbìyànjú ni.
Èló ló wá máa kù?
Àkókò tó máa kù náà nìyẹn. Èyí tèmi lè kúlẹ̀ fún ni.
Sórí èyí tó kù yẹn, èmi á fi sí.
Sure.
No, yes now. Wọ́n ní ẹnikẹ́ni tí ò bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, wọ́n lẹ́ni kejì ẹ̀. Moreover, it's your blood. Hmm? Come on.
Owó kékeré ilé ayé o. Tí wọn tó bá rí náà, kí n máa wá òkè.
Bísádé.
Yes, sir.
Oh. First of all, no. Dúpẹ́ lọ́wọ́ ìyàwó ẹ̀. Jẹ́ kí n sọ fún un kó lè mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yeah.
Ọ̀rọ̀ ẹ̀ la lọ sọ lókè ńsìn. Ó dẹ̀ ti sọ pé òun á dá sí i. Báwo ti dá sí dáadáa. Sọ lágbára Ọlọ́run lọ́la, màá credit account ẹ pẹ̀lú 1.2 million ni.
Ìyàwó mi, mo mọ̀ ọ́ lóore o, and I promise not to disappoint you. Thank you.
You have the one two.
Thank you so much.
Bàbá ọkọ mi kò tọ́pẹ́.
Ẹ ṣé gan.
Ẹ wo ẹgbẹ́ àkíndúpẹ́ ara ẹni jàre.
Èmi máa kí yín jù.
Mo mọ̀ ọ́ lóore.
Èmi máa kí yín jù sísá o.
Ẹ wo, ẹ kò tọ́pẹ́ ọ̀pẹ̀tẹ̀ pọ̀.
Ẹ ṣé.
Ṣé lágbára Ọlọ́run? Ẹni tí bá fẹ́ fowó yẹn ṣe ó máa yọrí sí rere ni.
Àmín, àmín.
Pẹ̀lẹ́.
Ẹ wo ẹ débọ̀ jọ̀wọ́ ẹ má bẹ̀. Má fún un lákàmọ́ gidi. Kó má lọ divert owó lọ síbẹ̀.
Ó ti mú agídí.
Mo jẹ́rìí wọn.
Èmi
No, not at all.
Má worry, tí ẹ ti yé mi, òun ni mò ń bá sọ̀rọ̀.
náà tẹ́tẹ́ tó tẹ̀ ti ṣojú mi. Bọ̀dá tó ti ṣojú mi. Ẹ má wọrí.
Ìwọ ló lọ́mọ, èmi mo lọ́mọ. Bàbá ẹgbẹ́ mọye ọmọ tó bí. Ìyá ọmọ ló lè mẹ́ni tó lọ́mọ. Àbí kí lẹ ti rí sí? Ayé ẹ bá wa dá sí i. Eléyìí ju kàyéfì. Whoa, mo yá ẹ lówó, dáwó mi padà. You be claiming that you are my brother. Mo yá ẹ lówó, dáwó mi padà. Don't be claiming that you are my brother. Not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Now let's go. Uh-huh. Yeah. Blood is thicker, thicker than water. This one now mind over matter.
Bàbá, báàlá yẹn ṣe rí gan-an náà nìyẹn.
Ó dàbí pé bí ìgbà tí ẹ̀fọ́ fẹ́ lé ẹ̀fọ́ láwo. Ṣé è ṣe pé àwọn ọmọ rẹ wọ́n fẹ́ dáwọ́ lé nǹkan kan?
Dáwọ́lé nǹkan. Èmi ò gbọ́ wọn sọ fún mi, mi mọ̀ nǹkan kan.
Bí ìgbà tí wọ́n fẹ́ kẹsẹ̀ bọ ṣòkòtò kan náà, wọn ì tí ì jẹ́ kan kúnná, wọ́n tún ti ń kó míì sáwo. Wọ́n sì ní bígi bá wó lugi, tòkè ẹ̀ là kọ́kọ́ gbé kúò. Ọ wá bá wọn sọ̀rọ̀ torí kí wọ́n ṣe òwò tó jẹ́ wípé yóò pé àwọn méjèèjì, kí wọ́n má fojú wò wípé òwò tẹ́gbọ́n ṣe, àbúrò náà gbọ́dọ̀ ṣe é. Àní ṣòwò ṣọ́ọ̀tì o, àní ṣòwò ṣọ́ọ̀tì o.
Àmín. Àmín, ọ̀rọ̀ yín ti yé mi. Ó yé mi dáadáa.
Ó dà.
Ẹ ṣeun bàbá.
Ó jàre. Ọjà. Ìyá Tọ̀nàdé. Wọ́n ní àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ yóò kẹtàn sáré o. Sọ̀rọ̀ mi yí ọba wọn.
Ah, ó yé mi, ó yé mi dáadáa. Ẹ wo, ẹ ṣé, mo dúpẹ́.
Àkọ́tọ̀pẹ́.
Àgbà yín ó dalẹ̀, ẹ pẹ́ fún wa.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ máa pẹ́ fún wa lóòótọ́, Ọlọ́run. Ẹ máa pẹ́ fún wa. Ṣé rí, inú mi dùn tí mo bá yín bí. Ẹ kú ọwọ́ lómi, ẹ lè kú ayọ̀ ọmọ. Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí. Yé.
Àbánikàndá, bíyàn bá ń jẹ ọkùnrin tí ò bá lára mu, ó yẹ kó nǹkan jáwọ́ ń bẹ̀. Àbánikàndá, ọtí tó ń mu yìí kò bẹ́ẹ̀ lára mu, lọ jáwọ́ ń bẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé rí, èèyàn máa bàjẹ́ o, èèyàn bàjẹ́ gan. Kí la sọ, kí lẹ sọ? Ṣé ẹni tí wọ́n sọ fún pé ó kú ọ̀rọ̀ ọmọ tóun sọ pé kòkó pàyà èèyàn kan jẹ, èwo ni ká tẹ̀lé? Ṣé tẹkùn oníkòkò ní abẹ́rìn ọlọ́mọ? Ah, ó ṣe. Tí ọ̀rẹ́ èèyàn bá jalè, ó ṣe Làwí, ó ṣe fún ẹ. Ẹ fẹ́ mi lówó kí n ra ọtí, kí n mú, kí n fi bá yín dáwọ́ ọmọ.
Ọmọ eléyìí láyà àbẹ̀wò ń bẹ̀.
Ìyá Tọ̀nàdé, máa lọ ibi tó lọ fẹ́ lọ. Sórí ẹni tí ń bá ń dúró de ọ̀rọ̀ tiẹ̀, eníyàn ò ní tí ó ṣe. Máa lọ tiẹ̀, máa lọ ọwá.
Irọ́ ni.
Ẹ má pàlẹ́ mi jáde, má kọlù mí.
Níjọ́ wọ́n sì bí alágbolé, inú gbogbo wa ń dùn pé wọ́n bọ́kùnrin.
Wá bẹ́ẹ̀.
Ó mà ṣe lára ẹ o.
Sórí pé ọtí tó mú ti fẹ́ yà ń wèrè.
Kò lè yà mí wèrè.
Ó ti yà ń wèrè.
Ah, bàbá, ayé ni irú wọn lè ń jẹ kú.
Inú ilé tèmi lélẹ́yìí kì í ṣe ilé irúnmọlẹ̀, inú igbó ni ilé irúnmọlẹ̀. Bọ́ ọba mọ̀ pọ̀ jayé kú lọ jayé kú sínú igbó. Má wò lulẹ̀ o. Sẹ́jẹ̀ ọ̀yàyàyà ọ̀yàyàyà.
Ó lé mi, ọ̀lẹ́ la Yorùbá ìwọ, ó fẹ́ lé mi kúrò nílé ẹbí, ilé mọ̀lẹ́bí, ọmọ ẹbí yìí ni mi.
Àwa ò ní wèrè níran wa, ìwọ o ti fẹ́ ya wèrè. Tákùmọ́tà.
Fẹ́mi lówó, mo fẹ́ mutí.
Ọ̀yà máa lọ.
Tó bá lọ ọgbẹ́, tó bá tọ lọ.
Ìmú ọkọ̀ yẹ wa nísìn.
Ọ̀dẹ̀ eléyìí lọ́wọ́, àwọn yẹn náà ó lè lọ́wọ́ kọ́ ṣàwọn. Tó lówó bá tẹ́, ó yàrá ṣe ń ṣẹ́rùn. Tó lówó bá fẹ́ bá mú ẹni sí wá bí, a máa para wa.
Uncle Sọlọdé, ẹ wò, ẹ máa bá Ọmọlẹ́wà sọ̀rọ̀ dáadáa o. Kò ń wáyàn rárá rárá, kò ń béèrè yàn. Àbí ẹ̀yin lẹ́dẹ̀ ní kó má béèrè wa ni?
Láìdé, má jẹ́ kí n dáhùn ìbéèrè ẹ̀. Àmọ́ màá kọ́kọ́ bẹ̀ ẹ́ kó má bínú náà. Ṣé wàá nípa tí ilé wa yẹn, ó máa yí padà láìpẹ́.
Ah, Ọmọlẹ́wà eléyìí kò lè change.
Ṣé bí mi mò ń bá ẹ sọ̀rọ̀, Láìdé? Mo ló máa yí padà kọ̀ fún nígbà díẹ̀, á yí padà.
Ẹ gbà mí. Darling, ó máa ráyè o. Wọ́n ná ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ náà? Láìdé. Ẹ tó bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ ńsìn, wọ́n á sọ wípé ìwọ gangan ó máa ń wáyàn. Now tell me, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tèmi àti ẹ jọ sọ̀rọ̀ lórí fóònù. Ṣé ìwọ ló pè mí ní àbí èmi mo pè ẹ́? Dá mi lóhùn. Ẹ mo dẹ̀ rántí vividly pé ẹ̀ẹ̀mejì yẹn mo bí ẹ́ pé kó jọ o, kó send home address ẹ sí mi. Did you send it? No. Wá, ṣé màá wá múra? Màá kó sínú mọ́tò, màá máa drive lọ sí destination tí mi ò mọ̀ ni. Dá mi lóhùn náà.
Ọmọlẹ́wà, mi ì gbọ́ ẹ rárá pé o ní kí n send address mi sẹ́. Mi ì gbọ́.
Hey!
Yes. Mo gbọ́.
Láìdé, Láìdé, ìwọ tí ẹ ní sọ. Ìjọ jèrè lẹ́wà mi ọ̀hún. Ṣé bọ́ọ̀rẹ́ ló pé? Ṣé o fẹ́ sọ pé ò mọlé ẹ̀? Ṣé o wà mọlé ẹ̀ tó wá sọ pé ṣe máa send address ẹ̀?
Ilé. Ah, Láìdé, tó bá bá Láìdé sọ̀rọ̀ lénìí. Tó bá máa fi pè é láàárọ̀ ọjọ́ kejì, a máa jẹ́ kó yẹ wípé ibi tó ti bá ń sọ̀rọ̀ lánàá yẹn pé òun ti kó kúrò bẹ́ẹ̀, ó ti wà ní new house. Ó máa ń kó kiri ni, ó máa ń pààrọ̀ lébi ẹni pààrọ̀ aṣọ ni. No be true.
Tó bá yá sọ pé ẹ iná ọbẹ̀ ò dáa, omi ibẹ̀ ò dáa, security ò ṣe kinní kan.
Kí ni ìwọ náà? Kí ni? Anyway, nǹkan tí èmi rí náà rẹ ni pé ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ gbé tẹ̀ ń fà. Tẹ̀lẹ̀ tí wàá ríra ilé nìyẹn tí mo gbogbo ẹ̀ ti yanjú. Láìdé, ibi tó bá ti kó lọ́sìn, jẹ́ kí ọ̀rẹ́ ẹ mọ̀. Tó bá yẹ pé ibi tó ń gbé tẹ́lẹ̀ tó mọ̀ yẹn ló ṣì ń gbé, jẹ́ kó yẹ pé ibẹ̀ náà mo ṣì ń gbé, mi tí kú òun bẹ́ẹ̀, ọ̀rọ̀ bá parí.
Ẹ ṣe, ebi ń pa mí, mo fẹ́ jẹun.
Ebi ń pa ẹ́? Ṣé yẹ kí ebi pa ẹ́ ní pẹ̀lú gbọ̀rọ̀ tá a sọ sílẹ̀? Wà nígbà tí wọ́n ń bọ̀ ń bí báyìí, ó ṣe yà ní tìrì kó oúnjẹ fún mi. Ẹ àbó rí pé mo lóyún ni, ìgbà tó tẹ̀ mọ̀ pé mo lóyún tẹ́lẹ̀.
Lẹ́wà, lọ sóúnjẹ fún rẹ.
Ṣúwárí oúnjẹ tó fẹ́ jẹ, èmi á mú ẹ dé kitchen, òkúkú mọ ibi tó wà. Wàá dáná.
Kò lẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà lẹ́ni ẹ. Ìjọ́ tó lóyún fẹ́ fi lè kẹ́wọ́.
Ẹ ò ṣe, mo dúpẹ́. Ẹ darling, ṣé wàá jẹun? Wàá jẹun.
Ṣé lè gún?
Kẹ́ ṣe mí ní mẹ́ṣà ní gùn.
Wọ́kẹ̀.
Ẹ èmi.
Wọ́kẹ̀.
Mẹ́ṣọ́ máa lò ó dùn wọ́n láì gan mà. Oh yeah. Ah, mo ti miss you, this girl.
Mo
Get out of here. Darling, I'm coming, eh?
Lẹ́wà ti bímọ. Lẹ́wà ti bímọ. Tọ́ílẹ̀tì ló bímọ sí.
Ìsinmi ìgbà tán fẹ́ torí ẹ̀ kodò mọ́ mi lọ́wọ́, wọ́n ní wọ́n ti mú mi l'Amẹ́ríkà ẹ̀yìn ìṣẹ́ra.
Ó ti dà bẹ́ẹ̀ náà.
Ẹ ra ya, ẹ bá dàárọ̀. Ẹ sà.
Ẹ̀yin lílọ ni à ń lọ yìí o. Ọmọ rẹ kékeré tó bá ti pé oṣù 3, mo fẹ́ kó o gbé wá sílé.
Èmi lẹ fẹ́ máa dà láàmú báyìí.
Kí ló dé?
Ó yẹ kẹ́ mọ̀ pé iṣẹ́ mi ò fi bẹ́ẹ̀ fààyè gbà mí, nǹkan tó ń ṣe mí nìyẹn.
Ìwọ nínú kò sí ààyè o, ibẹ̀ náà ló ti wá ààyè, ó gbọ́dọ̀ wá ní.
Ẹ tiẹ̀ wá gbọ́, bí wọ́n ráàyè, ìyàwó rẹ̀ ọ̀sà ráàyè.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó rẹ̀ ọ̀wá ààyè kí ìyàwó ẹ̀ ó gbé wálé, torí òòṣà tá à ń bá ń sìn tá a bá fi hàn ọmọ ẹni, irú òòṣà bẹ́ẹ̀ gbé e parun.
Òótọ́ ni.
Ọ gbọ́dọ̀ wá ààyè ni o.
Bàbá, mo ṣàkíyèsí kinní kan, bóyá ẹ̀yin ò wá kíyèsí.
Sáwò.
Bá a ṣe pẹ́ tó nu ilé ìta tó fi ń lọ yìí, ṣé ẹ mọ̀ pé n ò gbúròó Bísádé? Ẹ tún wá wò ó, ńgbà tá à ń ṣèkómọ náà, n ò gbúròó ẹ, ẹ bá ń bí bo ni Bísádé wà.
Ìgbà tá à ń sọ̀rọ̀ fáwọn ọmọ gẹ̀mí gan ò rí.
Àbí?
Bísádé lẹ béèrè lọ́wọ́ báyìí. Èmi gan náà mo ti fojú kan Bísádé gbẹ̀yìn inú ilé, ilẹ̀ ti ta sí. Bẹ́ẹ̀ ni, àtìgbà tí Bísádé ti wá sínú ilé tó sọ pé òun fẹ́ owó kan, òun fẹ́ kó sórí òwò kan láti máa ṣe. Tí mo rẹ̀ ti kówó yẹn fún báyìí, mo ti fojú mi kàn gbẹ̀yìn. Mo pe láìní ẹ̀ gan kò lọ. Àbí ẹ Sẹ́miu, ó tó bọ̀ àti Bísádé kó nínú ilé.
Ó ti pẹ́ o. Bí n ṣe ń wo òun, ó dàgbà pé ìgbà tí madam bí part two kàn tiẹ̀ tó bí part two láti rí ọ̀nkú Bísádé mọ́.
Ẹ wá gbọ́, bọ́ ọmọdé ń bá ń ṣe bí ọmọdé, àgbà sì gbọ́dọ̀ ṣe bí àgbà o.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni kọ́ ọmọ bó ṣe wà kàn.
Èmi lè fẹ́ máa dẹ̀ láàmú yìí o. Torí mo fẹ́ wá sí. A ní mo pe táyì fẹ́ tábà tẹ́ bá pe láìní tó bá lọ, tó bá pì gẹ̀gbẹ́gbẹ́, ibà mo wà ìrà lọ síbẹ̀. A ní kò lọ, tó bá lọ kò ní gbé.
Ó dáa.
Ẹ jẹ́ kí n lọ já yín sí pàmò, jẹ́ kí n lọ sí pàmò.
Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe.
Màámi, ẹ wọlé, ẹ wọlé.
Bàbá, ẹ lọ wọlé síwájú lọ́hùn.
Ó ṣe jẹ́ ń jókòó tí ọ.
Ẹ wọlé síwájú lọ́hùn.
Jẹ́ ń jókòó tí ọ.
Dáhùn pẹ̀lú mọ́tò ilẹ̀ tí ń ṣù.
Ẹ wà.
Bàbá.
Báwo?
Mo wà pa.
Kí ló ṣe?
Ẹ wà láfíà ni.
Kò ní ṣe mọ́tò mi ní fault lọ́nà bẹ́ẹ̀, mo ń bọ̀ láti lé sí.
Ẹ ok, kí ló ṣe?
Ìmọ̀ nǹkan tó ṣe. Kò yé mi náà, mo start ẹ̀, ó start, ó kàn ṣe kùkùkù.
Kí ló ṣe?
Débọ̀, débọ̀. Báwo ni? Ṣàlàáfíà lọ wà.
Ẹ̀kújọ́ mẹ́ta ẹ̀kú.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, mọ́tò mi ló ní fault sọ́nà bẹ́ẹ̀. Ẹ mo gbé kúrò lé ni, padà ìdáná ṣe ló dé. Mo dẹ̀ start start kò ṣe, mo ní kí n wá bá bọ̀bọ̀ ẹ̀ wá.
Ọ̀rẹ́ ẹ̀ ń kọ́ Bísádé.
Ah, Bísádé kẹ. Ẹ̀yin ló yẹ kí n máa béèrè yẹn lọ́wọ́ ẹ̀. Láti gbà yẹn tèmi àti ẹ̀ ti wá sọ́dọ̀ yìí, tá a ti gbowó tó ti lọ invest owó níbi tá a lọ. Bàbá, mo kọ́ mi mọ̀ pé wọ́n ń ṣoore, mo ṣoore o. Mo mú débẹ̀, ó invest owó, rówó àjọ kọjá dé Èkó. Lẹ́yìn ìgbà yẹn báyìí bá pe Bísádé, it's not reachable. Mo tẹ̀ mọ́ wò pé normal ẹ̀bọ̀ network Nàìjíríà ó máa ń rí bẹ́ẹ̀. Tí máa pè ní ẹ̀sìn báyìí, switch off ni. Mo pè dè ní tí mo fi ń bá yín sọ̀rọ̀, mo wá dáwọn ibi tó yẹ kí n wá dé, mi ò gbúrú ẹ̀ rárá sà. Ó yẹ ẹ̀yin, mo tún rò bóyá ẹ tún súnmọ́ jù pé ó yẹ kẹ́yìn lè mọ ibi tó lọ.
Ṣé o mọ̀ pé látìgbà tí Bísádé ti gba owó lọ́jọ́ yẹn lọ́wọ́ mi, èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, mi ò fojú mi kàn mọ́, mi ò fojú méjì mi kàn báyìí mọ́. Mo pe fóònù ẹ̀, kò lọ. Tí bá tún pè ń gbà mí, switch off ló máa sọ.
Báwo ni bàbá yẹn ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ó sún èmi ló lówó tó sì rí. Èmi náà, èmi mo kú ti ń kọ́kọ́ ṣe business yìí kí n tó tú kí n tó já òun náà sí pé ókè ọ̀rẹ́ ìwọ náà wàá jẹ́nu kínní. Ṣó wáyé kó rí little money tó rí yẹn tó dé ṣóun ló jọ lójú? Bóyá ó travel, ó lè travel out.
Ẹ jọ, báwo ni ṣe ṣe tán?
Ah bàbá, ó ti wà ọkẹ́ wá start ẹ̀ o.
Ọ̀rẹ́ bá Débọ̀ ṣe mọ́tò ẹ̀, owó tó bá ná ẹ fi sórí bíìlì.
Ok, alright sir.
Ah, ẹ ṣé ẹ̀gbọ́n.
Ilé níyàn ni wọn. Ilé níyàn.
Báwo lẹ ṣe máa ṣe é sí sà? Ẹ ti dé ọ̀dọ̀ ọmọ mi ṣá. Bóyá ẹ máa.
Mo ní mi ò gbúròó ẹ̀. Lẹ́wà, nítorí pé máa gbàgbé. Ṣé wọ́n pé mo rí Débọ̀ lẹ́ni ní mechanic workshop?
Really?
Yes. Mo dẹ̀ béèrè Bísádé lọ́wọ́ ẹ̀.
What did he say?
Débọ̀ ní àtìgbà tí òun àti Bísádé ti wá síbí báyìí, tí Bísádé ti gbọ́wọ́ lọ́wọ́ wa, òun ò fojú rí.
Àwọn náà rí wọn.
Ó ń pe line ẹ̀, Bísádé ò gbé call ẹ̀. Yes.
So kì í ṣàwọn nìkan náà ṣe bẹ́ẹ̀ fún. Ah, but why tó ń Bísádé ṣe ń hùwà báyìí náà? Ká tiẹ̀ gbà wípé owó tó ń yá ò tí wà available. Ṣé wọ́n á dẹ̀ wá wọ́n á explain? Èwo ni ká pa aago wọn títí tí kò máa gbé? Àwọn ò dẹ̀ return call. Ah, ah, no, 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 that's not right. At least ká tiẹ̀ mọ̀ pé yes o, pé àlàáfíà náà wà.
Ìwọ náà mọ̀ pé kò dáa. Mọ̀ pé kò dáa. No problem, kò sí wàhálà. Tó wá pé bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Bàtí tí bá bẹ̀rẹ̀ tèmi sìn, àwọn ẹbí àmọ́ sọ pé kíní kan kíní kan ẹ̀yàn kan ẹ̀gbọ́n ni, ó yẹ kó máa ṣe ẹ̀gbọ́n.
Ọkọ mi jọ.
Ṣé gbàtà àbúrò sọ pé òun nídìí òun nídìí owó, òun fẹ́ fi ṣe nǹkan tí ọ̀dẹ̀ kò fún un, ṣé kò yẹ kó tẹ̀ fẹ́ ní feedback?
I know, I know, I know.
Ó dẹ̀ vanish to thin air.
Má bínú, má bínú ọkọ mi. Wo sùúrù náà la máa ní. Sí, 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 kí mo ṣe máa sọ fún ẹ tẹ́lẹ̀. Mo ní sùúrù náà la máa ní. Ẹni tá a rí sí tó ń bínú, ṣáà mọ nǹkan tó ṣe wọ́n ni. Tell you have to calm down. Mo mọ̀ pé ó máa kówó yẹn wá, ó máa kó wá.
Okay, no problem, no problem, ó ti yé mi. Ṣé pé bọ́lá ṣe dá ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ní oríṣà ó dá méjì. Yes, no, ó mọ̀ pé wọ́n ń sìn bọ́lá ṣe dá ẹ pé onísùúrù nìyẹn.
Ìdí wo lọ́lọ́run dá mi?
Ìgbà pé tó bá ní ìdòwò ẹ̀ sìn, èmi ló máa fún lọ́hùn. Àbí? No problem now.
Mi tí ní ìdòwò mi sí.
Ẹ mo ti gbọ́ ní kí n ní sùúrù.
Ṣọlá máa bínú náà.
Mo ti gbọ́.
Máa
Mo ti gbọ́.
Ṣé wọ́n ló send message sí eléyìí tó ń wo fóònù tó ń rẹ́rìn?
Ọ̀rẹ́ mi ló pè mí lórí fóònù pé òun ti bá mi wọ admission list, orúkọ mi sì jáde.
Mo ti gbómi kaná, mi ti hó títí tí mo ti paná owó, mo ti paná omi gan. Ibo ló dé?
Ah, mo ti ń bọ̀ mà, mo wà lẹ́nu gate mà.
Ṣé o bí mi ò mọ̀ ní pé gbogbo oúnjẹ tí a ti ń jẹ nílé láti jọjọ́ yìí ní pé Àǹjọ́lá ló ń sè?
But ìwọ like táwọn mi bá expose property wọn kí wọ́n máa wò. Do you know I actually caught you staring?
Ṣé Àǹjọ́lá wà níyàwó mi ni? Ṣé tó bá ti ń yàn mí sìn kí ló máa fi gbó?
Kí ni wọ́n jókòó tó ń ṣe bẹ́ẹ̀? Ṣé ìwé ló fẹ́ máa kà tó dúró síbi títí bí wa? Ká lè fi kó òun kàwé àbí? Wọ́n wọnú ilé mi.
Ẹ̀yin lẹ fa nǹkan tó ṣẹlẹ̀ sí màdámù. Kò lè yẹn wá ń wò dídí ọmọ síbẹ̀, ẹlẹ́dàá mi ṣàánú mi.
Anjola! Anjola!
Yeah! Yeah, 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 yeah.
Stop me. I am trapped.
Adó aró rẹ̀, adó oko ló bí dòlé, ìdólé ló bí dòko.
Take me away.
Take you to where now?
I am your option. You're chasing me away.
I love your sister.
He said all that
To my baby girl.
Bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí.
You're overworking yourself.
Báwo ló ṣe ṣe?
Ṣe rí nǹkan tó máa ń ṣe àwọn èèyàn tó fi máa ń wọ depression, òun làwọn personal issues tó máa rò pé àwọn lè handle. Madam, you can confide in me.
See, you're here. No. Okay. So, what do you want me to do?
I want us to deal with her.
Ṣé lè explain fún mi? Ọkùnrin àti obìnrin máa fẹ́ mi. Ọkọ á wá gbé èkuru, á wá máa kó jẹ.
Oríṣi èkuru méjì ló wà o, ìkan èkuru ẹ̀ ń funfun, ìkan èkuru aláró.
Méjèèjì èkuru ni.
Níbo ló ti gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn?
You're chasing me because of this woman.
Can you leave? Please,
Leave, leave, go away, go. Ayọ̀ kò kí ẹ jẹ.
Tálàgbà òṣìkà, ṣé mi ló ń bá wí?
Ebi ń pa ẹ́. Èyí tó wà lọ́wọ́ yìí, ṣé kìí ṣe oúnjẹ ni àbí wọ́n sọ pé kì í yóyàn?
Kí ni àǹfààní ejò tó kọjá lórí àpáta tí kò nípa?
If you don't finish my job by month end, I'm gonna sue you.
I've made a terrible mistake.
Ó pààyàn.
I'm sorry.
Kí n bọ́ ṣọ mi.
Bẹ́ẹ̀ni.
Lójú yín.
Tójú mi kọ́ ẹ bá ń gbọ́ mo ti wọnú ẹ̀ mi lọ. Gbogbo ibi tó bá dúró lára yín láà máa fi kíní ìkàn ẹ wà kọjú sókè.
Kí ló tó lọ gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ tó dá padà?
Ṣé ti rí bẹ́ẹ̀? Mo mọ̀ pé wọ́n ti rojọ́ fún yín. Ṣé bẹ́ẹ̀ gbọ́n mi ni? Bókobòko wọ́n ti pọ̀ jù.
Ẹ̀dùn náà tí ẹ̀gbọ́n ẹ̀ bá wá sọ̀rọ̀ ẹ̀ fún mi, ṣebí mi ló wá fẹjọ́ sùn? Ṣé ó burú ni?
Ṣe rí pé nǹkan tí máa sọ nìyẹn.
Pé kí ni?
Pé àjùmọ̀bí òkan tàánú, ẹni Ọlọ́run rán sí mi ló ṣe ni lóore. Mo mọ̀ kán yá mi lówó lóòótọ́, mo dẹ̀ ti lo owó yẹn, mo tún ti rérè ń bẹ̀, but mo tún ti wá reinvest owó yẹn, and ìgbà tí n bá tó rówó padà ni màá tó fún wọn lówó ńsìn, torí pé ẹ̀yin ń sọ̀rọ̀.
Bísádé, ọ̀rẹ́ ń jọrẹ, ọ̀rà ń jọra, ẹnìkan ìdúpẹ́ mo tọ̀pọ̀. Ńgbà tó mọ̀ pé owó yẹn o ti fi ṣiṣẹ́, o ti rí èrè, wà á dẹ̀ lọ bá ẹ̀gbọ́n mi o, mo ti rí owó yìí ṣùgbọ́n mo tún fẹ́ tún lò ó. Ìyẹn la máa sọ nísìn, ṣùgbọ́n àtowó àtọjú owó àtèrè o mú gbogbo ẹ̀, owó gan kò rí ẹ, ṣé kò ní sọ̀rọ̀ ni?
Ah, màámi, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, ṣé ń mara lé yín ni? Ara lé yín tó yẹ pé láti kékeré tó bá fi eyín gé ẹran fún yàn, gbogbo ará àdúgbò la gbọ́. Tí n bá sọ fún pé mo fẹ́ lówó yẹn padà, kò ní gbà. So tí n bá ti rówó wọn padà ń sìn this time around nínú ilé tí mo ṣe invest lé lórí, màá fún wọn lówó wọn, so kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́.
The story is not so.
Lọ fún lówó ẹ̀, òun ló ṣàlówó ẹ̀, lọ fún.
Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so.
Ẹ máa kó ọjọ́ mẹ́ta kẹ. Ẹ tẹ̀ dúró kọ̀kọ̀kọ̀ náà. Ṣé ẹ̀ṣẹ̀ wa ló pọ̀ tó yẹn tẹ́ fi búyàn ilé wa dání ni? Àápè fóònù yín, ẹ̀ ní gbé. Kí la ṣe fún yín gan-an?
Ẹ jọ̀ọ́, torí nǹkan tí mo ṣe wá bí kọ́ nìyẹn. Ṣé torí owó tí tọkọ yín yá mi náà ṣe ń rojọ́ mi kiri àgbáyé tán jẹ́ kí n rí mímọ́? How much is the money we are even talking about? Chicken change. Ah, tán dẹ̀ fẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run lé lórí. Ẹ dúró, ṣẹ́yìn gan rántí story yẹn pé if not because you interceded on my behalf, wọn ò ní jẹ́ kówó yẹn possible. Ẹ́ Ọlọ́run gan tó ń tọ́jú gbogbo àgbáyé kò ṣètò yìí náà. Ẹ jọ̀ọ́ àǹtí, please help me beg him to desist from doing this. Ẹ jọ̀ọ́, kàn yé rojọ́ mi kiri mọ́.
Uncle Bisade, I can see that you're upset. But ẹ mọ̀ mi o, èmi á sọ ọ̀tọ̀ fún yín. Ṣé rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin gan ní fault ń bẹ̀. Yeah, kí ló dé táwa náà gbọ́ yín látijọ́ yìí? Fine, owó tó ń ya yín tó bá ti wà available, ṣe bí ẹ̀ẹ́dẹ̀ wá, ẹ wá ṣàlàyé fẹ́ gbọ́n yín ni. The highest tó lè ṣe ni pé kó pariwo, ó dẹ̀ máa dákẹ́ náà ni, kò sí anything tí anybody máa fi yín ṣe. But ẹ kàn lọ sùn àgbúrò yín, àpè fún yín títí ẹ gbé, ẹ tún return call. Everybody wà bothered, we are all looking for you. Ah, ẹ̀yin náà ẹ fọ̀rọ̀ wéra yín wò náà. Àti wà lọ ń gbọ́n ta pé owó yẹn ready, pé ẹ mọ̀ọ́mọ̀ má dá padà ni. This is not fair. Kó dáa. Tó bá ṣe yín náà ni ẹ bínú. A kàn fẹ́ mọ safety yín náà ni.
Tí yín lẹ sọ yẹn kì í ṣe tèmi. Ṣé ẹ mọ̀ wọn kan pé ẹbọ oṣó ìyẹn ṣe é rú, ẹbọ àjẹ́ ìyẹn ṣe é rú, ṣùgbọ́n kò sí ẹni tó lè rú ta láròkà. Mo mọ̀ pé mo jẹ yín lówó now and mo ready láti san padà. Ohun tó funny gan ni pé owó yẹn gan ti ready, but mo tún sáré lò fún nǹkan kan ni, and in due time I'm gonna pay you guys back. Ẹ jọ̀ọ́, again I'm warning you to warn him. Otherwise, otherwise, otherwise.
Uncle Bisade, Uncle Bisade, ẹ ṣe sùúrù náà. Ah, ẹ máa gbà ẹ kẹ́ lórí owó olówó. Otherwise what? Lord have mercy. Darling, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Mi ò dẹ̀ fẹ́ kó fi ṣèbínú.
Ọ̀rọ̀ wo ni?
Uncle Bisade wá sí ìbàyí lọ́sàn-án yìí. Wọ́n ní òun rojọ́ wọn kiri. In fact, wọ́n sọ ọ̀rọ̀ púpọ̀. But èmi jẹ́ kó realize pé ẹbí wọn lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. But wọ́n ò agree pẹ̀lú mi. So my darling, mo ń plead ni. Mo fẹ́ kó ṣe sùúrù pẹ̀lú wọn. Jẹ́ ká ṣe fi wọ́n sílẹ̀ for a while.
Bísádé wá sínú ilé.
Yes.
Ó bínú gan. Ó ní mò ń sọ̀rọ̀ káàkiri, àbí?
Yes.
Ṣé ó kó wá?
No.
Kò kó wá.
Wọn kò wá. Wọ́n ní ọdún àwọn ti rí owó yẹn tẹ́lẹ̀. But wọ́n sáré lọ sí business mi. But darling, please, má bínú. Mo fẹ́ kó o ṣe fi wọ́n sílẹ̀. Lóòótọ́ èèyàn lè kánjú yí ọwọ́ aago. Àmọ́ sùúrù nìkan ló lè yí ojú ọjọ́. Please darling, ní sùúrù pẹ̀lú wọn. Mo sọ pé bọ́n ṣe kúrò níbí báyìí sí i. Wọ́n lọ ṣètò owó náà ni. Please darling, please. Because tó bá dálẹ̀ ń sìn, àwọn family máa sọ pé ẹ ṣebí èmi ìyàwó wà ń bẹ̀. Mi ò ṣe dá sí i. Jọ̀ọ́ darling, please. Mo fẹ́ kó ṣe sùúrù. Please.
So to you náà fúnra rẹ̀, Lẹ́wà, ó make sense pé Bísádé àbúrò tèmi wọnú ilé wa. Ó ní èmi sọ̀rọ̀ ń káàkiri. Ṣé ó yá owó àbí kò yá owó? Yes, ó yá owó. Ṣó dá padà àbí kò dá padà? Kò tí dá padà. Ah. Ah, nǹkan tó ń tì bọ́ yẹn tó fún ní effrontery tó rò pé bóyá òun lè ṣe nǹkan pẹ̀lú mi kó ṣe é gbé. Ah, okay, no problem. Màá jọ́ lójú.
No darling, jẹ́ ká gbà wípé ọmọdé ló ń ṣe wọn, please.
No problem.
No, má bínú, tí ń bínú.
Mi ò bínú. Mi ò bínú. No problem.
Tọ́nadé, ò ń bínú.
Mi ò bínú. Èmi mò ń jẹun.
Ó dẹ̀ ń parọ́. It's written all over you that you're angry.
Mi ò bínú sọ ìbò mò ń jẹun.
Ò ń jẹun, irọ́ ló pa.
Ìbí wo ní ìdòwò tiẹ̀? But èmi ní tèmi o. Yes, mo ní ìdòwò tèmi. Tí o bá ní títí.
Ǹdẹ̀ jọ̀ọ́ náà, Ìṣọ̀lá, please.
Mo ń jẹun, mi ò bínú sẹ́, seriously. Mi ò bínú. See, look.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ṣe wọnú ilé wa náà ni náà ń béèrè Bísádé. Mo ṣe wọlé kí wọ́n.
Sorry, how may I help you?
You are under arrest, Mr. Bisade Adejumo.
For what?
When you get to our station, you know what you did.
Officer, ẹ take it easy. Kò ṣe pé bóyá mò ń kọ́ yín níṣẹ́ yín o. Ẹ kò lè kọ́ wọlé wá sílé èèyàn bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ wá arrest náà pé wọ́n ní follow you to your station. Kí ló ṣẹlẹ̀?
Young man, ẹ̀gbọ́n ló wá report wọn ní station wa ní pé wọ́n threaten àwọn àtìyàwó wọn torí wọ́n yá wọn lówó wọ́n dẹ̀ ready àti san.
Okay, let's go.
Tẹ́ bá fẹ́ mọ anything further, you come to the station.
Okay. Ẹ dúró mi Ẹ kàn ń bọ̀, kò fẹ́ fi.
Tẹ̀lé wa náà.
The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. The story is not so.
Ọkọ mi, èmi mọ̀ pé ó tọ́ kẹrù ó sá o, olówó ẹ̀ sì gbọ́dọ̀ wá. Ọmọ àlè náà ló rínú tí ì bí, àmọ́ ọmọ àlè náà bẹ̀ tí kì í gbà ó. Wò ó, mo fọlọ́run bẹ̀ ṣàánú mi. Lọ bá mi tú Bísádé lẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Ṣé èmi lè ń dá lẹ́bi inú ọ̀rọ̀ yìí?
Ah, ọkọ mi, mi ì dẹ́ lẹ́bi o, èmi ò dẹ́ lẹ́bi o. Ah, Ṣé wàá dẹ lẹ́bi? Mò ń bẹ̀bẹ̀ ni pé kó ṣàánú mi, kó ṣàánú mi, kó bá ń fojú àánú wò ó. Pé kò jọ kó bá mi tú sílẹ̀.
Bóyá lẹ mọ̀ pé Bísádé ń fẹ́ tó máa kọ́ òun lẹ́kọ̀ọ́ kó gbọ́n. Bẹ́ẹ̀ ni, nígbà tó lórí láyà tó wọnú ilé tèmi wá, tó wá fẹsẹ̀ kalẹ̀ níwájú ìyàwó mi, tó ní kí yẹn kìlọ̀ fún mi pé mi lójú òun káàkiri. Lẹ́yìn tó wọnú ilé wa tó wá gba owó tí ò dánwó padà, ó tún wá láyà, ó ní àyà yẹn ibi pé òun sọ pé ẹ owó tí o yá yẹn o, o ti rèrè lórí ẹ o, àmọ́ ó ti dá orí yẹn padà sórí iṣẹ́ mi. So tó sọ ní pé àwa táyé lówó òdẹ ni wá, ìdá fi ṣe ni ká lọ ṣe, àbí ẹ tó bá rẹ̀ ní kí la máa ṣe, òun la máa ṣe hàn. Pọ̀jù bẹ́ẹ̀ lọ́nà kó lọ kọ́gbọ́n mi tó wà yẹn, tó bá jáde bóyá làákàyè yẹn àsọjí.
Ah, wo ọkọ mi, má ṣe bẹ́ẹ̀. Àkàrà wọn pa ló ń kápá ẹ̀kọ́ gìrì. Ṣàánú mi. Bó o bá ní bí àbúrò ẹ̀ ṣe mú ẹ bínú tó ló ṣe máa hùwà. Ah, wọn abẹ́yàn mọ́gì. Jọ ọkọ mi.
Sorry, Grandma. Ẹ kú ìjókòó ma.
Ó jàre ọkọ mi. Mo fọlọ́run bẹ̀ ẹ́ ni. Mo mọ iye táwọn ẹgbẹ́ mi bí. Mélòó ni mo bí? Ẹ̀yin méjì náà ni. Ṣé màá tún wá lajú sílẹ̀ báyìí? Torí Ọlọ́run, ọmọlẹ́wà, ṣàánú mi, bá mi bẹ̀. Bá mi bẹ̀ kó lọ tú àbúrò ẹ̀ sílẹ̀, bá mi bẹ̀.
Grandma, ẹ jọ̀ọ́, ẹ má sunkún, ẹ má sunkún.
Ojú méjì lọ.
Ẹ ṣe sùúrù.
Mo ti gbọ́. Mo gbọ́.
Darling, ó dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run. Tí ò bá tiẹ̀ ro ti anything, wá ro ti màmá tó jókòó yìí. Ṣé mo pé bí ìwà àtàbúrò ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń jà ẹ́, inú grandma ò lè dùn. Bẹ́ẹ̀ ni inú mi náà ò dùn. Mo mọ̀ wípé o ti ní sùúrù tó pọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé ọlá àbàtà ló ń módò ṣàn. Ó dẹ̀ jọ̀ọ́ ọkọ mi torí Ọlọ́run.
Jọ, ọmọ á gbọ́ràn sí wọn náà lẹ́nu.
Jọ̀ọ́, jọ̀ọ́.
Ò ní ṣàṣetì.
Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bí yẹn, ó ṣe bí yẹn,
Màmá ẹ má kúnlẹ̀, màmá ẹ má kúnlẹ̀ o. Ah, màmá ẹ má kúnlẹ̀ o.
Ọkọ mi jọ̀ọ́.
ó ṣe bí yẹn, ó ṣe bí yẹn.
Bàbá wọn ni, àwọn náà lọ ní káwọn tẹ̀lé mi.
Àbí nígbà tọmọ ìyá méjì ń jà tó wá di pàǹtí ra ẹni mọ́lé, ṣáà káwọ́ gbéra ni ìdí tó lórí ẹbí fi rán mi wá nìyẹn.
Tó.
Mọ̀mọ́, mo ti bá Mr. Tọ̀nàdé sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní kí n release Bísádé fún yín.
Ẹ ṣeun.
Mo dẹ̀ ti bá àwọn boys mi sọ̀rọ̀. Wọ́n máa tó mú un náà wá sí. Ó máa prepare undertaking. Bó ṣe máa máa san owó yẹn díẹ̀ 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 tí ó fi san tán.
A kọ sínú ìwé.
A kó sínú ìwé, á dẹ̀ sign sí.
Ọ̀gá, ẹ ṣeun, á dáa fún yín. Ẹ̀yin náà ò ní dààmú. Tó bá ti kọ́, ògbó máa kọ́lẹ̀ ni.
Ó máa kọ́ ni.
Tó bá ti kọ́lẹ̀, èmi gan máa fọwọ́ sí i. Máa fọwọ́ sí i.
Because wàhálà.
Ó di dandan kó san.
Wàhálà.
Àbí ṣáàlẹ́gbẹ̀ẹ́ ò ṣe dáadáa fún ni? Ṣé kò wá yẹ kó dáwọ́ olówó padà?
Then secondly, mọ̀mọ́, ẹ ní láti máa bá sọ̀rọ̀. Torí ìwà tó wù yẹn, ìwà àfibisólóore ni. Nígbà tí ẹ̀gbọ́n ẹ wò ẹ́ sùnsùnsùn, kí ebi ọmọ bá pa ẹ́ kú, tó ṣàánú ẹ, tó yẹ ẹ lówó, kó fi lè ṣe dáadáa láyé. Ó wá gbowó yẹn tán, ó lò ó, ó fi ṣe rere. Ó rérè ń bẹ, ó rojú owó, ó rérè, ó wá dówó yẹn padà fún un. Irú ìwà tó wù yẹn, ìwà àfibisólóore ẹ̀dá ni.
Gbogbo ẹ̀ lèmi máa bá sọ. Ṣáàgídí náà fi ń lo ilé ayé ni.
Màmá, ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Máa bá sọ. Ẹ ṣé.
Hello, Corporal Bisola. Ẹ mú Ọ̀gbẹ́ni Bísádé yẹn wá. Gbogbo àwọn nǹkan tí ẹ dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ kẹ́ dá padà fún un. Ẹ ṣé, thank you.
Ẹ ṣeun o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sá. Ẹ má bínú, ẹ má bínú bọ́dà. Ẹ má bínú. Ṣé rí ẹni tó bá ní irú action tẹ take sá, tó bá ní kò dùn mọ́ òun nú, ẹ ní kí irú ẹni yẹn náà kó lọ try ohun tẹ ṣe fún ẹni. Ẹni kó lọ try irú ẹ, kó náà lọ yáyàn lówó bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́ nítorí tí Ọlọ́run. Òun náà ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́. Ṣó ti yé yín? Ẹ̀kọ́ ni ó dẹ̀ tí òun náà máa take to that ẹ̀kọ́. Ṣó ti yé yín sá? Ẹ má bínú torí tí Ọlọ́run. I make sure time tí ó dá yẹn, I make sure pé òun return owó yẹn ní time yẹn. Èmi gan fúnra lára mi, màá make sure pé mo tẹ̀lé wá sọ́dọ̀ yín láti wá bẹ̀ yín sá. Yes sir. Ẹ jọ̀ọ́ nítorí tí Ọlọ́run. Ẹ Okay sir, ẹ ṣé sir. Ẹ máa tẹ̀lé, máa tẹ̀lé, ẹ má worry, ẹ má worry. Máa tẹ̀lé dandan. Yes sir. Ẹ ṣé padà. Ọ̀rẹ́, kí ló ń ṣe ẹ́? Cheer up now. Wo ẹ ọ̀rọ̀ ní jẹ́ tara ẹni ká má mọ̀ sọ. Try kò rán ara kò bẹ́ẹ̀ gbọ́n gẹ̀ẹ́tì owó yẹn. Ọ̀rọ̀ ní jẹ́ tẹni kéèyàn má mọ̀ sọ. Tó bá jẹ́wọ́ náà ni ò lè gbárù ẹ̀ o. Bọ̀bọ́ mo mọ̀ ẹ́ dáadáa, ò ní gbárù ẹ̀. Ah, time tó dá fún wọn ti lé o, ó dẹ̀ ti kọjá. Ó ti rówó yìí mẹ́. Ah, ó náà nìyẹn tó bá dẹ̀ náà. Ok, wọ́n mú ẹ́ sìn, wọ́n tiẹ̀ wọ́n lé. Ó wá ń òun ṣàgídí, òun ṣàgídí. Ṣé jọ ìjọ mélòó ló ń bẹ̀ tó wá ń kanra mẹ́gbọ̀n ẹlẹ́gbọ̀n? Wo try kó wówó wọn kó o san. Tó o bá dẹ̀ rí i pé jẹ́ kémi mọ̀ iye tó bá rí, màá support ẹ. Wàá dẹ̀ lọ san fún wọn torí time tó dá kó máa yẹ. Ó ti èmi ò ní fẹ́ tẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ o, torí mi mo bá wọn sọ̀rọ̀ sí i. Ah, ó nídìí àti máa bínú o, gbàgbé má gbé lọ́bẹ̀ rárá. Ah, ọ̀rẹ́ jọ ní wà náà.
Èmi náà tì mọ́lé. Ọlọ́run máa jẹ́ kó mọ ohun tí adìẹ ṣe ń ṣu tí ò ṣe kí n tọ̀.
Sórí ọ̀rọ̀ ẹ ó máa ń sú mi gbà mí. Kí ni mí ni ìwà jẹ́ kẹ́gbọ́n mọ̀ ohun tẹ́lẹ̀ ẹ fi ṣú òfin tọ̀. Jọ òun lérí mọ́ wọn. Ó gbóhùn Yorùbá wọn ní ẹni tó bá ju ni lọ ó lè ju ni nù. Ẹ̀gbọ́n ẹlẹ́ni tá à ń sọ̀rọ̀ nípa èyí o, gbogbo nǹkan ló fi jù ẹ lọ lé ayé. Sọ̀rọ̀ ẹ̀dùn ṣe boot àbí kí lórúkọ ọ̀bọ tó jà ní London ẹ̀, Joshua. Take it easy. Ah, kò lè tó gbogbo ẹ̀.
The story is not so.
Ah, ẹ brother, ẹ ṣé gan. Ah, mo really appreciate you sir. Ah, pẹ̀lú gbogbo nǹkan tá a ṣe fún yín, mo mọ̀ pé ẹ lè find a place in your heart láti forgive wa. Ọlọ́run á máa dúró tẹ̀yìn náà, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan sir.
Débọ̀ débọ̀, kò dìgbà tó bá ṣàtúntò ẹnu, kò fọkùnrin balẹ̀. Ṣe béèyàn ni wọ́n sìn. Ṣùgbọ́n nǹkan tó gbé sọ̀rọ̀, kò sí nǹkan tó máa da náà tí èèyàn bá ṣe nǹkan tó dẹ̀ pé kí ni mo ṣe yìí o, ó kù díẹ̀ káàtó. Kó dẹ̀ wá kíákíá, kó túbá, kó tọrọ àforíjì, ó parí síbẹ̀ nìyẹn. Kò yẹ kó ṣe nǹkan tí yóò dáa kó tó máa ṣe fẹ́lẹ́ńgé fẹ́lẹ́ńgé lórí pé kí ló fẹ́ ṣe fún ẹ. Ẹ̀yẹn ò dáa, ẹ̀yẹn ò dáa, ó kù díẹ̀ káàtó.
Ẹ má bínú jàre, ọmọ kékeré ló ń ṣe òun náà. Òun náà ti change nsìn. Ṣé ó ti dẹni àtúnbí, ẹ má bínú.
Uncle Bisade, ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ má bínú sí ẹ̀gbọ́n yín fún gbogbo àwọn necessary steps tí wọ́n take yẹn. Ah, inú mi dẹ̀ dùn pé gbogbo ẹ̀ ti níyànjú ń sìn. Gbogbo ilé tẹ́gbọ́n yín náà ń ṣe torí kí okùn ọmọ ìyá má bàa já náà ṣe ń ṣe náà.
Ẹ jọ̀ọ́, tó kàn ọmọ ìyá bá fẹ́ já kó já, kò kan ayé at this point. Nǹkan méjì mo ti torí ẹ̀ wá síbí lé ní o. One is sorted already. Since tí mo ti sanwó yín, ó gbé yín gbọ́dọ̀ wá fóun fólóhùn kọ́rùn ògbé mọ́.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó sọ?
Mo fẹ́ tún wá sound nǹkan kan again. Ṣe rí àwọn ọmọ yín méjèèjì tẹ́ ń pè lọ́mọ tán jọ́mọ tèmi. Now, mo fún ìyàwó yín ní 7 good days kẹ́ fi bá mi kó wọn, or else igi tó já lóko apàràlẹ̀. Ọ̀gbẹ́ni, leave me. Kájà tó gist kó má pèrò ọ̀nà. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Hello.
The story is not so.
Ẹ bọ̀dá, àbúrò yìí ti wọ wèrè. Abẹ́gbọ́n kan tó dẹ́ pé ó ti ń bá wọn mú nǹkan mu.
Àwọn ọmọ wo?
Ẹ ṣàfilẹ̀, ó ti mú nǹkan ṣó ti ẹ jọ̀ọ́ bọ̀dá, ẹ jẹ́ ìdúró lọ́mú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so.
Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà.
Bẹ́ẹ̀ kọ́ lórí. Ìwọ ló lọ́mọ, èmi mo lọ́mọ.
Kí ló rí sọ sí nǹkan tí Bísádé sọ sálẹ̀ lẹ́kọ̀ọ́?
Kí ni mo rí sọ sí? Ó dà pé orí àbúrò ẹ̀ ti yí. I couldn't see all that nonsense. Ah! Kí n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tá bẹ̀rẹ̀ sí ní ṣe ogun dáadáa tó dẹ̀ ń sọ òṣì ẹ. Definitely gbogbo wa tá à ń wá tá à rí ó dà pé ó ti lọ fagbó ṣé pé gbogbo orí ẹ̀ ti yí tí ò mọ nǹkan tó ń sọ èmi àti òun níbo síbo. Ṣé fẹ́ ṣòfò ẹ̀ ni? Ah, kí ló fà á náà?
Àbọ̀yọ̀ burúkú làbúrò.
Yes!
Àbẹ̀rẹ̀ ṣòfò ẹ̀ ni.
Yes now!
Lẹ́wà. What was your reaction nígbà tó sọ lójú ẹ̀? Kí ló ṣe? What was your reaction?
My reaction.
Lẹ́wà, you were numb.
Yes, I was. Because I was surprised.
You were numb.
I was surprised.
Oh, surprise.
But kí o máa wojú ọkọ náà máa parọ́ mọ́ yàn.
Surprise.
Yes, I was.
Lẹ́wà, surprise.
Yes, I was.
Okay, Lẹ́wà, inú mi dùn gan. See, I love my tribe.
A Yorùbá person, mo love tribe mi.
I love my tribe too.
Wọ́n máa ń sọ inú mi dẹ́nu pé Yorùbá ni wọn náà kò tí fẹsẹ̀ ayé ẹ̀. Àwọn bàbá máa ń sọ wípé èèyàn méjì kò ń padà nù. Yes, ẹ tó máa ń pa fún tí ò bá mọ̀, ẹ tó ń pa lọ́kọ̀ ọmọ pé ló ń pa bí.
Kí ni ìtumọ̀ yẹn?
Kí ni túmọ̀ kí ni?
Tọ́ládé, I am highly disappointed in you. So o lè gbárò ọ̀rọ̀ yẹn gbọ́. Wá, sórí mi pẹ̀lú ìrìn òṣì bẹ́ẹ̀ rí ni. Sórí mi kí máa rìnrìn tí ò ní ìtumọ̀. I am not wayward and that you know. Wo kí ni ìtumọ̀ rẹ̀ dáadáa tábúrò ẹ̀ sọ lọ? Ṣé mi àti ẹjọ́ fẹ́ra ni? Àbí mo fẹ́ help ẹ láti lè gbóyún because I cannot comprehend it. Ah, ṣé lórí burúkú ni? And see, gẹ́gẹ́ bó ṣe sọ pé o like tribe wa. Wherever you want to go, lórí ọ̀rọ̀ yìí, I am ready láti tẹ̀lé lọ. Yes, anything tó bá like, kọ́ gbé sílẹ̀, mo ready àti mú. Kó lè gbà mí gbọ́. Ah ah, ọmọ lórí burúkú fẹ́ ṣàǹfààní ní Bísádé ni. Ọmọ oṣù ọmọ lórí burúkú tí lọ́ọ́ fagbóyó, wọ́n á fẹ́ dálé tèmi rú, èmi àti ẹ̀. Kò ní ṣoríire kíbi tó bá wà. Nonsense olórí burúkú máa ṣàǹfààní àbúrò òṣì bí wọ́n ti lọ́ọ́ fagbá náà ni. Kò ní bímọ fún òun, kò ní kú re. Lórí burúkú jẹ́ nítorí máa gún pa ni, máa gún pa ni. Lórí burúkú ọmọ òṣì ọmọ òfò.
Ah! Oh!
Bísádé, kí ni tó fẹ́ gan? Mo ní kí ni nǹkan tó fẹ́ gan? O gbowó lọ́wọ́ èèyàn, o gbowó ẹ̀ padà lọ́wọ́ ẹ̀. Ṣé ó tún yẹ kó o tún dá wàhálà mi kalẹ̀, ìwọ ọmọ yìí? Bísádé, ìwọ ọmọ yìí.
Ṣé mọ̀ pé tí imú yé imú tí mo fi ń fọ̀n? Ohun tí mo dẹ̀ ń sọ èmi ló yé.
Kí ni mo yín tó ń san fún?
Ṣé rí ibi tọ́rọ̀ tí wàá dé dúró yìí, ṣé nǹkan ti lọ ṣe DNA test? Tí DNA test result bá ti dé, màá gba àwọn ọmọ mi méjèèjì.
Ìwọ ọmọ yìí, o sì fẹ́ túlé, o fẹ́ túlé, o fẹ́ bàálù, o fẹ́ bẹ̀bí jẹ́, o fẹ́ túbí túran. Ojú yẹn túbí túran. Bísádé, Bísádé, Bísádé.
Ìgbà tọ́rọ̀ dẹ̀ ti wá rí báyìí, Mr. Tonode. As your family doctor, the only advice tèmi máa fún yín, ó ní kẹ́ wá tẹ́ ṣe máa settle matter yìí amicably láàárín ẹ̀yin àti ìyàwó yín. Tẹ́dà láàyè kankan ò dẹ̀ ní bá yín gbọ́. As a medical doctor tí èmi jẹ́, yes sir, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tẹ́ bá gbọ́ àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀, ẹ máa wò pé ha! Ṣé ilé ayé yìí náà ni gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀? And yes sir, àrítẹ́ni mò ń wí àfapádìbò tí ẹ mọ́lẹ̀ lọ́mọ aráyé o. Tẹ́ bá pa láriwo, wọ́n á bá yín pa láriwo o. Nǹkan táráyé good sí nìyẹn o. Wọ́n á pa láriwo kọjá bí tẹ́yìn gan ò lérò. And tó bá ti ń pa láriwo yẹn, ẹ mọ̀ pé orúkọ family yín wà at stake. Ẹ jọ̀ọ́, máa fẹ́ bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ wá bẹ ṣe máa yanjú ọ̀rọ̀ yìí with sense of maturity. I hope you're getting my point, sir.
Ọmọlẹ́wà, ṣebí wọn náà gbọ́ nǹkan tí dókítà sọ? Gbogbo wa la gbọ́ nǹkan tí dókítà sọ náà. Ṣé tí Bísádé bá ń parọ́, ṣé dókítà pẹ̀lú DNA test, ṣé àwọn náà tún máa máa parọ́ ni? Ah, ah. Wo, jẹ́ n sọ fún ẹ, òkú ò kì í farapamọ́ fún ẹni tó máa sin o. Yes, jẹ́ n sọ fún ẹ dáadáa, wojú mi. Sọ fún mi, báwo lẹ ṣe ṣe tó fi doyún?
Ṣé kí ni ọ̀rẹ́ mi? So, ìwọ náà gbà mí gbọ́. Ta ló wá fẹ́ gbà mí gbọ́? Ọ̀rọ̀ yóò rí bí ẹ ṣe ń ròyìn. Ó ṣókùnkùn sẹ́mi náà. Irọ́ ló pa mọ́ mi. Èmi sí àbúrò ọkọ mi. Kí ló fẹ́ pa wá pọ̀ náà? Nígbà tí kì í ṣe pé mò ń síwí. When I'm not crazy, I'm not mad. Irọ́ ló pa mọ́ mi, ọ̀rẹ́ mi.
Ó yé mi náà, kò sẹ́ni tó máa fọbẹ tó dùn jẹ̀ṣù. Ó tóbi lóòótọ́, ṣùgbọ́n sọ fún mi ká lè mọ àwọn tí máa lọ bá, tá máa bá sọ̀rọ̀, tó máa bá wa yanjú ọ̀rọ̀ yìí.
Ọ̀rẹ́ mi, mo ti jẹ́wọ́ fún ẹ. Mo ti jẹ́wọ́ fún ẹ. Kí ni mo tún fẹ́ sọ? Kí ni mo tún fẹ́ sọ tí gbogbo yín máa fi gbà mí gbọ́? Ṣùgbọ́n àrí tó bá rí anywhere tó fẹ́ mú mi lọ. Àti bá lẹ́ni tí tó fẹ́ kí n ṣe ni láti lè gbà wípé mi ò mọ kankan nípa ẹ̀ pé irọ́ ni Bísádé pa mọ́ mi. Mo ṣe tán, máa tẹ̀lé wọn lọ.
Ó ti kọjá nǹkan tó ń sọ yìí. Ibo náà fẹ́ mú ẹ lọ ń sìn ẹ tó fẹ́ sọ pé DNA test ó ń parọ́ ni? Ó yá, dá mi lóhùn, ibo náà fẹ́ fún mú ẹ lọ? Jẹ́wọ́ fèmí ẹ má lè mọ àwọn tá a máa lọ bá sọ̀rọ̀, tá a máa bẹ̀.
Ọ̀rẹ́ mi, mo ti jẹ́wọ́, mo ti jẹ́wọ́, mi ò mọ kankan gbà ẹ́ ọlọ́run gbà mí gbọ́, mi ò mọ kankan gbà òde jọ, mi ò mọ kankan gbà ẹ́ ọlọ́wọ́. Mo dárò, mo dárò, mo dárò.
Story is not so.
Mi ò gbọ́rú eléyìí, olórí ẹbí. Màmá,
The story is not
wíwá tí mo wá sí ìbàlẹ̀ ni, mo wá láti wá búra ni.
The story is
Nítorí látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ọkọ mi ò gbà mí gbọ́. Mo dẹ̀ mọ̀ wípé kò sẹ́ni tó máa gbọ́rọ̀ yìí tó máa gbà mí gbọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé mi ò mọ nǹkan kan nípa nǹkan tí Uncle Bísádé ń sọ yìí. Ẹ jọ̀ọ́, nǹkan kí nǹkan tẹ́ bá ní, nǹkan kí nǹkan tẹ́ bá ń bọ nídìílé yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé síta. Bó jẹ́ mímu ni, màá mú un. Bó jẹ́ kí n fi gbárí ni, olórí ẹbí màá fi gbárí. Mi ò mọ nǹkan kan tí Uncle Bísádé ń sọ yìí. Mi ò mọ nǹkan kan nípa ẹ̀.
Ẹ aya mi, má sunkún, má sunkún, wò ó dákẹ́, má sunkún. So ti gbọ́? Sórí látìgbà táwa ti fẹ́ ọ, àwa mọrú ìwà tó lè hù. Èè ṣe ń békebèke èèyàn, pàápàá tiẹ̀ ni. Èè ṣe ń békebèke èèyàn. Ẹ̀yin ẹ ǹlẹ́ o, alàgbà Bísádé. Ọ̀rọ̀ lọ gbọ́ tí ìyàwó mi sọ yìí o. Bó ṣe ní kò sí ní tóun ò lè fi búra. Ìwọ náà búra o. Ẹ jọ fi búra ni. Kó o sọ bí ó ṣe jẹ́ wípé ìwọ ló lọ́mọ tó gbé àwọn ọmọ tó gbé dání, ìwọ ló ní wọn. Mo fẹ́ kó o ṣàlàyé.
Mi ò lọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Bísádé.
Àbúrò lè ṣe bọ́ yìí.
Bísádé.
Ẹ bọ́ sọ, ó máa sọ̀rọ̀ bí ọmọ mi ṣe jẹ́ ọmọ tiẹ̀, wàá ṣàlàyé mi báyìí.
Bísádé.
Ẹ̀gbọ́n, oore mo dẹ̀ ṣe yín o, oore mo ṣe gbogbo ìdílé yìí o. À ń torí àjà jà, àjà ní kí ló ń jà lẹ́yìnkùnlé òun. Mo save family yìí ni, ẹ̀jẹ̀ mi lèmi lò láti save family yìí. Where's everybody? Ìyàwó wa. Ah, ìyàwó wa. Kí ló ṣẹlẹ̀? Why you crying?
Kò sí.
What's the problem? Ẹ̀dẹ̀ ní òsín kankan. Ẹ̀yin lẹ́ ń wẹ́kún mu yìí náà.
Uncle Bísádé, ẹ wò mí, ẹ wò mí náà. Ṣọ́rọ̀ mi ò tẹ̀kú, ṣé kó jẹ́ kú lọ ni? Bọ́jọ́ ṣe ń gorí ọjọ́, bẹ́ẹ̀ lóṣù ń gorí oṣù, ọdún tó wá ń gorí ọdún mọ́ mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mi ò gbọ́ pa, mi ò gbọ́ pọ̀, mi ò lóyún àárọ̀ dalẹ́ rí. Ṣó nígbà tí gbogbo family bá jókòó tó wá pè mí sáàárín, kó máa bí mi pé kí ló ṣe mí tí mi lóyún, àbí ṣàgbọ̀n ni mí ni? Ẹni mọ iye ọkùnrin tó bá mount pressure lórí ẹ̀gbọ́n yìí, tó bá ní kó lọ fẹ́yàwó mi, tó bá lọ fọ́bìnrin mi lóyún kọ́, kí wàá ní tèmi? Ẹni mọ̀ ipò ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló ní ilé ọkọ.
Ìmọ̀ràn lèmi máa gbà yín. Ẹ ní láti sunkún. Ọlọ́run ló ń ṣọmọ.
Mo mọ̀ kí ló wá ṣe mí, kó lóun náà ti ṣíjú àánú wò mí, bó jẹ́ jọmọ ọkọ, bó jẹ́ méjì, kó yí pè mí náà lágọ̀.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ má sunkún mọ́. Ọlọ́run ló ń ṣọmọ and everybody knows that. Talking about family members, ṣé báwa náà lélẹ́yìí? Àwa tó yẹ ká fún yín problem rẹ̀, a dẹ̀ lè fún yín because a gbádùn yín, a wà lẹ́yìn yín bíi ké. So ẹ má worry, ẹ má nira yín lára. Ṣẹ́gbọ́n mi yẹn kò sí ohun tó lè ṣe.
Ẹ̀yin lè sọ bẹ́ẹ̀, àwọn tó kù lè má rí bẹ́ẹ̀.
Ṣé rí?
Ọlọ́mọ ló lọ́kọ náà, ọlọ́mọ ló nílé. Ṣé ìgbà tẹ́gbẹ̀ẹ́ bá lọ fóbìnrin mi lóyún ni?
Ìyẹn kò tó bẹ́ẹ̀. Since ìyẹn ò lè ṣe anything, ṣẹ́gbọ́n kò lè ṣe anything. Èmi kàn aṣọ yín, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká kún fàdúrà. Mo mọ̀ pé ẹ ti ń gbàdúrà bọ̀, kò tí ì tó ni. By the time tàdúrà yẹn bá tó, Ọlọ́run á ṣọmọ.
Àmì o.
So ẹ má nira yín lára. Ṣẹ́gbọ́n.
Bọ́tà fẹ́ bọ́tà máa fọ́ gbogbo orí ẹ o. Alágòmẹ ó ṣí èrè ní alágòmẹ yẹn lónìí o. Ọ̀gbẹ́ni alágòmẹ orí ẹ.
Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ báyìí?
Kí ló ṣe ẹ náà? O fẹ́ pa kí ló ṣe? Máa fọ́ gbogbo orí ẹ o.
Kí ni mo ṣe fún ẹ?
Àwọn ló ṣe eré.
Kí ni mo ṣe fún ẹ?
Ọ̀yà fìmí lẹ̀ sẹ́.
Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe? Ó lè lù mí àbí? Ṣé o lè pọ́ lè lù mí?
Fìmí lẹ̀ sẹ́ ọ̀gbẹ́ni, kí ló ṣe ẹ?
Yé!
Ọ̀gbẹ́ni fìmí lẹ̀. Ẹ wò ó, máa fọ́ gbogbo orí ẹ o.
Kí ni mo ṣe fún ẹ? Pa mí lẹ́nu. Wàá pa mí lẹ́nu.
Wo Wàá pa mí lẹ́nu.
Mú kò wá fún mi, alágòmọ ẹ lórí oúnjẹ rẹ ni.
Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ take it easy now. Kí ló dé?
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, every time tí bá ti wá ṣayé ń bí, a kò bọ̀ síwájú mi àgbọ̀ tí.
Má bínú, má lọ tiẹ̀, má rẹ̀.
Kí ló ṣe ẹ?
Bó ṣe máa ń ṣe all the time nìyẹn tó máa gbọ́ tí ní table wa all the time.
Ṣé nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ̀ yẹn?
Ṣé o mọ̀ rí ni?
Ọ̀pọ̀lọ́ ní ta bá sọ̀rọ̀ débi rùkáfò. Ṣáà fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀.
Tá lọ pọlọ, tá lọ pọlọ tiẹ̀.
Ọ̀gá fi mí lẹ̀ jàre.
Ayé ẹ̀ ò ní dà.
Jọ jọ jọ.
Ayé ẹ̀ ò ní dà.
Kí ló ṣe ẹ? Ọ̀gá, kí ló ṣe ẹ?
Ìgbà wo lẹ fẹ́ ṣe lé ìdá? Ẹ wo bẹ ṣe ń dànù.
Bísádé kọ́ nìyẹn.
Ẹ Bísádé ni.
Mo dá ẹ mo bàjẹ́. Eléyìí tó sọ̀rọ̀ sí mi, ó fẹ́ fìyà jẹ mi.
Ẹ
Kò mọ̀ pé
ẹ̀gbọ́n, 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 ẹ wo, mo fọlọ́run bẹ̀yìn, kí lẹ fẹ́?
ọmọ elénìyàn ni mí.
Ẹ
Ọ̀fun ló gbẹmí gbẹmí gbẹmí.
ẹ ń dójú tira yín, ẹ ń dójú tì wá náà.
Ó dójú tira ẹ̀.
Ok, kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Kẹ́ tí ẹ kúrò ń bí báyìí.
Mo lọ ọ̀fun gbẹmí.
Ọ̀fun gbẹ̀yìn, ṣé kí n fún yín lọ́tí? Ẹ máa wà alright. Ẹ dẹ́ kúrò ń bí. Ok. Ẹ jọ, bá màmá, ẹ jọ bá mi gbé crate ọtí kan wá síta mi, ẹ jọ.
Bísádé wà á pamọ́ yìí náà. Kírètì kọ̀kẹ́.
Ẹja gan kọ̀ ìyá tó fẹ́ gbé ẹja wá. Ó ti fẹ́ ready. Ẹni sùúrù tó bá ti fẹ́ mọ títọ́.
Okay.
Nílùú tó lọ́ba tó níjòyè,
Wọ́n máa gbọ́ tí wá fún yín sí, tí wọ́n bá ti fún yín, mo fọlọ́run bẹ̀yìn, kẹ́ máa lọ.
ọ̀fun ló gbẹmí o.
Ẹ mo mọ̀ pọ̀ fún gbẹ̀yìn, ọ̀fun yé gbẹ̀yìn, gbogbo gbà lọ fún máa ń gbẹ̀yìn.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ah, màámi, ayé yín á dà, ó yá.
Ìwọ
Ẹ má dé bímọ.
lé mi kú omi.
Ah,
Kò sí wàhálà. Ah!
ọtí leléyìí.
Yé! Èmi
Ẹ wo, ẹ gbà, ṣé kí n máa ṣí fún yín?
nìkan tán.
Ẹ ẹ̀yin nìkan.
Yá!
Ah, ẹ tún fẹ́ dànù, kí ni problem yín náà?
Ah!
Ah, bọ̀dá mi, ẹ ń dójú tì mí.
Bísádé.
Ah,
Bísádé. Ó ṣe èyí fún mi tán.
ẹ mo ṣe, mo ṣe.
Ẹnu ọtí ò kì í tí.
Àmín, àmín.
O ò ní tí láyé.
Àmín, àmín, àmín.
The story is not so.
Mortuary standard ni o.
Yeah, the story is
O ò ní tẹ́ o.
Àmín.
not so.
O ò rẹ̀ ní tẹ́ ní tìkà.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
Olóṣì tó lé mi síta ẹ̀ kò lè rántí mu. Kò mọ anything.
Àmín, àmín.
The story is not so.
Bóyá wà ẹ́, oore kan.
Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah, the story is not so.
Wọ́n ní adájọ́ máa yẹ̀. Asọ̀rọ̀ má tà sí. Tírú wọn bá ṣe kíni tó bá sọnù ó yẹ kán wà.
Ẹ̀yin náà.
Bàbá ẹgbẹ́ mọye ọmọ tó bí, ìyá ọmọ ló lè mẹ́ni tó lọ́mọ.
Oore kan ó wà nínú mọ̀lẹ́bí wa.
Àbí kí lẹ ti rí sí? Ayé ẹ bá wa dá sí.
Ṣé wàá rí oore yẹn? Ó ti fẹ́ lọ.
Ọ̀kàrẹ̀, irú tó ronú ọlọ́gbọ́n ní máa ń ronú bẹ́ẹ̀. Torí pánsá ò fura pánsá jáná, àjò ò fura àjájìn, bóńlé ọ̀bá fura olè ní òkò lọ. Àmọ́ bó ti wù ó rí, àwọn alálẹ̀ láàbí léèrè ni ó ṣàlàyé fún wa. Gbà ọ̀yà bàbá ní gbólóhùn. Tó ìfọdọwọ́ rẹ o, àṣàyè sọ̀rọ̀ òbí ní òkúta lẹ́fẹ̀ẹ́ ọmọ ẹni rẹ ọmọ ẹni rẹ ọmọ ẹni kan sàkàbí àgbọn. Ìdó ilé onísàlẹ̀ tèrè mi lọ́wọ́ fúlájòkó ọmọ kékeré tí mírin fún ọmọ ọ̀pọ̀lọpọ̀ ejò tí ń tújí àgìyàwọ̀dò, ọmọ ọ̀pọ̀lọpọ̀ ejò tí ń sáré gèrè lórí aréwé. Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùwé ọ̀tún ọlọ́kànràn ló sì, àárín ọpọ́n ọ̀tọ̀ ọ̀run ìbálẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí alápòkà lolóńgbẹ̀dù dàsẹ́dẹ̀gbẹ̀dù tí gbé ní jìbì kálukú. Bọ́ bá ti rí ni ó wí fún mi, wọ́n fi re pé bí, wọ́n fi bí péré, wọ́n fòfò lòlò rẹ fọ̀hún. Wàá lògèrè ta bá fẹ́ mọ lójú àríná. Ọ̀rọ̀ rẹ jánà lóòótọ́. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni ẹnìkan dẹ́sẹ̀ wọnú ilé yín o, tó sì kórè ajé wá, tí gbogbo nǹkan yí padà fún yín. Ó wá rí ire yìí tí wá ń gbìyànjú àti fi lé yín lẹ̀, kò sì gbọ́dọ̀ lọ, torí tó bá lọ yóò léwu o. Tó yín bá ṣe bẹ́ẹ̀, tó bá sí lọ láfárá, táfòmọ́ bá ṣe bẹ́ẹ̀ tó di wọ̀ lọ́rùn ọ̀pẹ, tọmọ bá wá ṣe bẹ́ẹ̀ tó jábọ́ lọ́wọ́ alákẹ́dùn, ó burú pọ̀ o. Bẹ́ẹ̀ ni,
Ohun tí Ifá ń sọ fún mi nù. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ló ṣẹlẹ̀?
Lẹ́wà ti palẹ̀ gbogbo ẹrù ẹ̀ kúrò nílé pátá.
Ẹ dúró, ṣẹ́yìn àti wọ́n jà ní?
Kí ló sọ ìjà báwo? Kí ló fẹ́ fàjà?
Irú wa wá nìyẹn.
Mo wọlé sìn, mo ti kàn wá káàkiri pé ah, lẹ́wà lẹ́wà lẹ́wà, you know, normal. Mi ò gbúrò ẹ̀, kò dá mi lóhùn. Kí tó wá rí pé gbogbo ẹrù ẹ̀ pátápátá ló ti palẹ̀ mọ́. Everything. Ó kó tó sí ó kó cooking pot inú ilé.
Ah, ok, ibo lẹ ti wá wá wọn sínsìn?
Mi ò ronú anywhere sìn, bó fẹ́ wá sí. Mo pe line ẹ̀ náà sí, switch off ló ń sọ.
Ẹ calm down. Ẹ jẹ́ ká kọ́kọ́ wá wọn sáwọn ibi tá a mọ̀ náà. Then afterwards, a mọ next line of action. Let's just move.
Ọmọlẹ́wà, tí n bá ní nǹkan tó ṣe ó dùn mọ́ mi nínú, kò dùn mọ́ mi nínú. Ìgbà tí èmi àti ọjà kó tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀. Ṣé bí wàá dẹ̀ pè mí pé ah, ọkọ mi, nǹkan báyìí báyìí ló ṣe fún mi o. Mo mọ̀ pé òun mọ̀ àmọ́ dùn mí o. Á dẹ̀ yanjú ẹ̀ lára wa amicably. Ẹ́ ó dẹ̀ palẹ̀ mọ́ gbogbo ẹrù ẹkú ńlé, kó gbogbo aṣọ ẹkú ńlé, kí ló dé? Kí ló lè tó yẹn? Ṣé bí wàá pè mí àparẹ́ lára wa ni?
Ìyàwó wa, ohun tẹ́ ṣe dùn èmi gan-an. Because mo fi pé ìhà tá a kọ síra wa, tí irú nǹkan bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣẹlẹ̀ tẹ́ ẹ fẹ́ sọ fẹ́ gbọ́n mi, ó yẹ kẹ́ pè mí kẹ́ sọ fún mi náà. Tẹ́ bá mọ wàhálà tá a ti ṣe lórí yín àti wá yín kiri everywhere. In fact, coming to this place, èmi mo kàn wọ́n pé kàn jẹ́ ká wọ̀dọ̀ rẹ yín.
Uncle Bisade, ẹ má bínú pé mo dà yín láàmú.
Ma.
Ọdún kì í ṣe fault mi. Mi ò fẹ́ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Kó má dàbí ẹni pé mò ń rojọ́ mummy fún yín. Màmá ló wá sílé. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi wípé ọlọ́mọ ló lọ́kọ. Àti wípé àwọn gan ti dàgbà tó láti rí ọmọ ọmọ wọn. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi wípé obìnrin tó bá bímọ ló ní ilé ọkọ. Èmi náà dẹ̀ wá rò wípé lóòótọ́ mi ò lóyún, bẹ́ẹ̀ ni mi ò bímọ. Kí wá ní ìjókòó mi? Tèmi náà ò sáré ọmọ. Àti wípé òtítọ́ bí ìsọkúsọ ló máa ń rí. Lóòótọ́ màmá ti dàgbà, wọn ò kéré. Ó ti yẹ káwọn náà máa jókòó, kó máa tọ́jú ọmọ ọmọ wọn. Mo dẹ̀ wá rí pé nígbà tí èmi náà ò dẹ̀ bímọ, pé kí èmi náà kí n bẹ́sẹ̀ ara mi sọ̀rọ̀ kó tó di wípé màmá wá sílé, wọ́n bẹ̀rẹ̀ sí ní embarrass mi àbí kó máa fi ẹrù mi sọ̀kò síta. Èmi gan ti gbọ́ oríṣìíríṣìí, mo dẹ̀ ti rí oríṣìíríṣìí, mi ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Lèmi náà ṣe decide pé kí n kúrò nílé.
Kó tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ wa. Kí ló tó pè mí kó sọ fún mi pé ah, màmá mi wá sílé o, wọ́n sọ báyìí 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 báyìí. Ṣé bẹ́ẹ̀ mi àti mọ̀kọ́ tí máa ṣe sí? Ó wá kọ́ ẹrù wa kò lè. Kó dáná. Ṣé bẹ́ẹ̀ mi ló ń bá náà yẹ mi ni mo fẹ́ ìwọ ló fẹ́ mi. Ẹni mo ti máa ṣe, èmi á fẹ́ kí wọ́n máa padà bọ̀ lẹ́sìn. Màá bá màmí sọ̀rọ̀ kó má yọ lẹ́nu mọ́. Má dààmú ara ẹ, èmi tèmi ni kó máa wò, èmi ni mo fẹ́, èmi lọkọ ẹ̀. Ẹ́ jọ má bọ̀ nílé.
Can you see now?
Bẹ́ẹ̀ ni jẹ́ àmà lóde.
Kí n máa lọ. Ṣé o ti rí nsìn? Uncle Tolode know nothing about it. Mo dẹ̀ sọ fún ẹ, àbí mi sọ fún ẹ? Bó wàá máa lọ lé ẹ báyìí báyìí bí mo ṣe ń sọ̀rọ̀. Torí ayé kankan ò ní lè tèmi. Ṣé o ti gbọ́?
Ẹ jọ.
Wàhálà ni, mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà màmá ni.
Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, kí lẹ tún dúró ṣe?
Má lọ lé ẹ o, má lọ lé ẹ.
Ó yá, ẹ jábọ̀. Ẹ̀gbọ́n. Bàbá, ọ̀rọ̀ tẹ́ sọ fún mi lọ́jọ́ sí yẹn já náà. Ẹ ṣe rí ẹ̀gbọ́n mi kó tó di pọ́n fẹ́yàwó, nǹkan ò rọgbọ, inú ilé ò tòrò. Bọ̀ láti ìgbà tán ti fẹ́yàwó, in fact, ṣe là ń gbá yùn bí ìranu ṣúgà. Bọ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wàhálà ti ń ṣẹlẹ̀, ìyàwó yẹn ti fẹ́ ṣìdí, ó ti ń lọ.
Kí ló dé?
Kò bímọ ni.
Kò burú, jábìlẹ̀ léèrè.
Ẹ̀yin alálẹ̀, ọ̀dọ̀wọ́ yín gbà. Tó ẹlẹ́sìn ọyán, ọ̀dọ̀wọ́ rẹ o. Ìwọ láwo, òun láwo, èmi lọ̀gbẹ̀rì. Bọ́ bá ti rí ni owó o. Bá a fẹ́ mọ lójú àrínà, wàá lògèrè ta iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, olùmúlọ̀tún, ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run, ìbá yèyé, ìbá bàbá, ìbá alẹ́ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, ìyá. Òótọ́ lọ̀rọ̀ rẹ̀. Òun gan-an ni, òun ni mò ń wò yìí. Tí ò sì gbọ́dọ̀ yínsẹ̀, kò gbọ́dọ̀ lọ. Bó bá lọ pẹ́rẹ́, tẹ́ ẹ bá gbọ́ kó adìẹ lọ́fẹ̀ẹ́nu sọlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Èyí tó tún wá jọ ni pé àtẹ̀gbọ́n rẹ àti obìnrin tèmi ń wò yìí, wọn ò jẹra wọn lọ́mọ. Bẹ́ẹ̀ ni, léyìí tó túmọ̀ sí wípé wọn ò lè sábíamọ fúnra wọn.
Kí la fẹ́ ṣe sí bàbá?
Yóò dáa fún ọ. Ọgbọ́n òdìgí àfokùn. Ìwọ lọ́wọ́ á gbìyànjú lọ́rùn ẹ̀gbọ́n rẹ lọ́wọ́ o lérí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí.
Kí la fẹ́ kí n ṣe fún mi?
Gẹ́gẹ́ bí n tí Fáwí, wọ́n lọ kárùn-ún gúdú àwo orí ẹni. Ó nà mí gbàlàjà wo lẹ́lẹ̀. Òṣùpá wa kẹ̀rẹ́bẹ̀rẹ̀bẹ̀ kò lè jólé. Ó wá dé fáfúbara lẹ́sẹ̀ ọ̀yán níjọ́ tí bàbá ń sawó rèlú jẹ gbóngbóng. Ó ló dọ̀ fàràǹfìkìn. Ìdí ní gba ẹkún ìdí sun ọ̀fàràǹfìkìn. Ó dọ̀ fàràǹfìkìn. Ìdí ní gbẹkún ìdí sun ọ̀fàràǹfìkìn. Léyìí tó túmọ̀ sí wípé ìwọ lọ́ọ́ máa wọlé tọ̀yàwó ẹ̀gbọ́n rẹ o.
Odò òdì, báwo mo ṣe fẹ́ bá a sọ? Ẹnu wo gan mo fẹ́ fi sọ? Ah, tí ẹ̀gbọ́n mi gan bá gbọ́ ńkọ́? Family á dàrú. Mo fẹ́ bẹbí jẹ́ nìyẹn.
Ọmọ kékeré ní í ṣe ọ́, ọmọdé ò mọ ògùn ní bàbá mi ẹ̀wẹ̀ fọ́. Ifá alágẹmọ la ṣe fún ọ.
Èwo tún ni Fálágẹmọ?
Bàbá tí a ṣe fáì fún ọ tán, ọ máa wọlé tọ̀yàwó ẹ̀gbọ́n rẹ̀ yìí. Ó sì mọ bá a láṣepọ̀, yóò sì mọ sàbíamọ lọ́ọ̀dẹ̀ yín kò ní lọ.
Kò sì sẹ́ni tó máa mọ̀.
Wọ́n ò gbọ́dọ̀ mọ̀ ìwọ. Bọ́ ọ bá ti yọ síwájú rẹ̀ báyìí, gbogbo ẹ̀gbọ́n rẹ̀ ni ọmọ gbé wá. Yóò sì mọ rí ọ. Òun ní Ifá fi sọ wípé ọ̀fàràǹfìkìn.
The story is not so.
Ìdí ní gbẹkún ìdí sun ọ̀fàràǹfìkìn.
Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah.
Onífẹ̀ẹ́.
The story is not so.
Ah, darling, ó máa yẹ kẹ́. O ò lọ sí tó sọ pé òun lọ́mọ ni.
The story is not so.
Pẹ̀lú ọkọ mi.
Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Ìwọ ló lọ́mọ, èmi mo lọ́mọ. Bàbá ẹgbẹ́ mọye ọmọ tó bí. Ìyá ọmọ ló lè mẹ́ni tó lọ́mọ. Àbí kí lẹ ti rí sí? Ayé ẹ bá wa dá sí. Eléyìí ju kàyéfì. Whoa, mo yá ẹ lówó, dáwó mi padà. You be claiming that you are my brother. Mo yá ẹ lówó, dáwó mi padà. Don't be claiming that you are my brother. So bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so.
Ẹ ṣe kí ni? Ẹ bá mi ní àjọṣepọ̀.
Bẹ́ẹ̀ kọ́ lórí.
Ah!
Bàbá ẹ gbà mí o, bàbá ẹ gbà mí, ọmọ ẹ ti balẹ̀ jẹ́
Ẹ?
Blood is thicker, thicker than water.
o, ó ti bà mí jẹ́ o.
This one now mind over matter.
Ẹ Bísádé.
Everything I did for you go turn to police matter.
Ìkà ni ọ́, apààyàn sì ni ọ́, apààyàn ni ọ́.
We go reason family later. Don't be talking shit, don't be talking gutter.
Oore ni wọ́n ṣe.
Mo yá ẹ lówó, dáwọ́ mi padà.
Tí ẹ bá ṣe pé egbò la fi ṣe gbolé, bọ́ bá ṣe pé ta ni wọ́n yìnbọn pa ọ́ nì.
You be claiming that you are my brother.
Ṣé wọ́n mọ̀ pé n tó ṣe yìí nǹkan ẹ̀wọ̀n ni? Nǹkan tí wọ́n fi ń pààyàn ló ṣe yìí.
The story is not so.
Ìkà ni ọ́. Ẹ kò sóde, kò sóde, kò sóde. Orí ibú wo ló ṣe? Àlọ́ ni ọ̀dà ọ̀láàfin ni ẹ ti ń kọ́.
The story is not
Orí ibú wo ló ṣe? Ìkà ni ọ́ o.
The story is not so.
Sọládé.
Mo fọlọ́ ọbẹ̀ ṣàánú mi bàbá.
Màámi, ẹ ṣe sùúrù.
Mo ṣàánú mi o.
Ẹ ṣe sùúrù.
The story is not so.
Bàbá, ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ kọ́ lórí.
Mọ́lẹ́wà, wojú mi, wojú mi,
The story is not so.
Màámi, ẹ ṣe sùúrù sẹ́, ẹ ṣe sùúrù.
ojú mi. Mo ti gbọ́, mo ti gbọ́ o, mo ti gbọ́. Mo ti gbọ́.
Bàbá, ṣe rí ọ̀rọ̀ tó délẹ̀, nǹkan kan lèmi máa ṣe. Wọ́n dẹ̀ fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa ní nǹkan tí fẹ́ ṣe. Torí tí kinní yẹn bá yí padà, tí ó bá yí padà, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, ó ṣeé ṣe kó yẹ pé ẹ̀wọ̀n lọmọ yín máa kú sí.
Torí Ọlọ́run.
Èmi ti pinnu bí ṣe jókòó yìí, màá rìn jìnnà rere sẹ́ bíi rere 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 rere, màá rìn jìnnà sí Bísádé náà.
Ìyẹn ní kọ́kọ́ o, mo fẹ́ kí gbogbo mọ̀lẹ́bí mọ̀ pé èmi ò bímọ fún Bísádé, ọkọ tèmi lèmi bímọ fún.
Ọjọ́ kíjọ́ tí Bísádé bá wá rìn pàdé mi lọ́nà àbórin sàkánì ibi tí mo wà. Bàbá, màmí, ẹ ní fẹ́ràn mi mọ́ lọ́jọ́ yẹn.
Ọkọ mi, ọkọ mi wá, ọkọ mi, ọkọ mi wá. Ṣọ́ra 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 ẹ báyìí, ṣọ́ra tó dálẹ̀ Bísádé, ṣọ́ra yẹ, ṣọ́ra yẹ, ṣọ́ra yẹ báyìí, ṣọ́ra yẹ.
Sẹ́ni náà lọ́nà sọ́nà
Ọjà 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 ọjà.
Sùúrù ọlọ́pàá rẹ̀ sì jẹ́ olójú alágbára nípa
Ṣe.
Tani wọ? Èmi alẹ́ bí oṣù ni.
Ṣé nǹkan ṣe yín ni? No, tẹ́ ẹ bá dàgbà ó ní kẹ́ ẹ má dànù ni.
Ọjà Market.
Eku kẹ́ku onírùn kò borí eku asín, igi kígi onírùn kò borí igi fọn, kí ọkùnrin àti obìnrin kó máa wárìrì fún mi nínú ọjà yìí.
Táfẹ́fẹ́ bá fẹ́, akọ̀wé epo lára, bájínà tù mí là.
Ọjà
Ọjà Market, another fantastic movie by Gbenga Dina. Ọjà Market, káríkára káfowó ẹ̀ ṣe nǹkan rẹ̀. Ọjà Market, Ọdúnladé Adékọ́lá ni Mr. No Hall.
Mélòó mélòó lèmi tí mo wà lé àbẹ́mi kọ́ ni? Make me understand. Ọ̀nà tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà ò ní fa chain dí mi jẹ́ kí n gbọ́.
Ọjà Market, ẹ kìlọ̀ fọlágbára yìí kó rọra ṣe torí pé mo lè fòyí mo lè fòyí báyìí lákìrì fi ń kàn tán. Ọjà Market, starring Ọdúnladé Adékọ́lá, Ìrètí Ọ̀sàyẹmí, Gbẹ̀ngà Dínà, Mọ̀súrù Jàyégbèmí, Ṣẹ́gun Ògúngbè, Olú Olówó Gẹ̀mọ́, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Lẹ́kàn Látúnjí, Túndé Ṣọ́báyọ̀, Bíọ́lá Adékúnlé, Àyíkàndú, Fàtáyé Oòduà and so many more. Ọjà Market, as written, produced and directed by Gbenga Dina. Now on DVD, marketed nationwide by Yetcon Film Production, Ami Arena Shopping Complex, Bolade Oshodi, Lagos. Ọjà Market, grab your copy now.
The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Ìwọ ló lọ́mọ, èmi mo lọ́mọ. Bàbá ẹgbẹ́ mọye ọmọ tó bí. Ìyá ọmọ ló lè mẹ́ni tó lọ́mọ. Àbí kí lẹ ti rí sí? Ayé ẹ bá wa dá sí. Eléyìí ju kàyéfì. Oh, mo yá ẹ lówó, dáwó mi padà. You be claiming that you are my brother. Mo yá ẹ lówó, dáwó mi padà. Don't be claiming that you are my brother. So, bẹ́ẹ̀ kọ́ lórí. The story is not so. Not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Yeah. The story is not so. Bẹ́ẹ̀ kọ́ lórí. Now let's go. Yeah. Blood is thicker, thicker than water. This one now mind over matter. Everything I did for you go turn to police matter. We go reason family later. Don't be talking shit, don't be talking gutter. Mo yá ẹ lówó, dáwó mi padà. You be claiming.